Orí ní dání, ẹnìkan kì í dá orí. Òrìṣà ní dání, ẹnìkan kì í dá òrìṣà. Èéṣe tẹ́ ẹ fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè ọmọ aráyé? Ẹ ti gbàgbé Olódùmarè tí owó tẹ́ ẹ ní ló ń tẹ́ gbélé tún gẹ́gẹ́. Ẹ̀yin àlọ́lọ́run ni o, èéṣe tẹ́ ẹ fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè? Lójú àṣebi bíi kẹ́ni ó lówó kí wọ́n má lè dá tọ́rọ́ nímọ́. Lójú àwọn òṣìṣà bíi káfíńrẹ́ rọjà ká má lè darí wọlé ẹni. Bí kólúwa rẹ̀ ó rìnrìn rìn ọ̀nà lókèdè gbé. Bí kọ́mọ ẹni ó má bàa náwó gbọgbọgbọ léni sí. Àti ṣe méjì sí o, èrò kan bẹ lọ́kàn ọmọ ènìyàn.
Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run mi. Orí ló dá mi.
Èrò ọ̀gá ń bẹ lọ́kàn ọmọ ènìyàn bọ́mọ aráyé bá jí pamọ́ òye ẹni ńlá bí kó ṣubú bí kó ṣubú. Àìní ṣubú èèyàn ní ńlá ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ orí tí kálukú gbé wáyé. Ẹ̀rí ẹnìkan àgbẹ̀ràgbẹ̀ ọmọ aráyé wọ́n ṣe bí òye ìjọba mọ́mọ́ láyé. Ṣe bẹ́ẹ̀ rí kankan nígbà tó fẹ̀yìntì tí kẹ̀sí ọ̀sàràsà tí omi ojú tògbèrè ọmọ wọn ló ti tán fún kankan láyé. Ẹ̀yìn ìgbà tí wọ́n ní òde ìbímọ mọ́ ìlú wa bí kankan kankan sáré kankan dìmọ́kùn kankan sáré. Ẹ̀yìn àtọ́lọ́run ni o, èyí ṣe iṣẹ́ tí ń gbèrò gẹ́gẹ́ bí Olódùmarè. Ojú bá tán ní ọ̀rọ̀ bí iná.
Óò, mo kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé pè ní Olùkọ́ Àgbà.
Láyé lójú ọmọ aráyé àgbègbè tí gbé sọ bí kí.
Pẹ̀lú orin bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn Òrípanlá Sìnkú Ẹ̀bà sí Àràbà ìlú Òṣogbo ni mo fi ń wọlé sórí ètò ní alẹ́ tòní.
Ọmọ aráyé wọ́n ti fìyà ẹ̀kúnkún bọnú epo.
Ìlú Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ obì iná mo tún wà o. Ìlú Ìkìrun mo wà o. Ìlú Ìkìrun mo wà o.
Nínú igbó.
Torí wípé kí rajárajára ó tó ra dùgbòlugi, ọ̀rọ̀ ni yóò tẹ́lẹ̀ rẹ̀.
Bí kọ́mọ lè wé mọ́.
Àwọn àgbà sì lọ, wọ́n bọ̀, wọ́n rí nǹkan mú bọ̀, wọ́n ní bógun ọba kókìrun, ọ̀rọ̀ ní ọ̀tẹ́lẹ̀ rẹ̀. Bógun ò sì ní kókìrun mọ́, ọ̀rọ̀ ní ọ̀tẹ́lẹ̀ rẹ̀. Kí ló wáá fa ogun tá a fi ń jara wa o? Ẹ bá ń pín ètò yìí káàkiri tìbútòrò àgbáyé, bóyá àjọ dọ́dọ̀ àwọn tó létí tẹ́ tó máa fetí gbọ́rọ̀ ju àwa lọ. Ṣùgbọ́n kí n tó lọ jìnnà, ẹ jẹ́ n kọ́kọ́ ká gbọ́ orin ewì kan tí wọ́n ké fún gómìnà wa Oyètọ́lá nípínlẹ̀ Ọ̀ṣun. Ibi tẹ́mi ó ti mọ́rọ̀ rèé o. Nígbà mo rí orin ewì, ẹ já wo bí wọ́n ṣe kí gómìnà wa Oyètọ́lá, ẹ já wo bí wọ́n ṣe kí wọ́n.
Ẹ̀yin àgbààgbà tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ló dé tẹ́ ẹ fọwọ́ lẹ́rán tí Oyètọ́lá sì fẹ́ fi bàlújẹ́ mọ́ yín lórí? Ọ̀rọ̀ lọ́balọ́ba Oyètọ́lá mọ̀ ti fi bàlújẹ́ tán o. Ẹ̀yin àgbààgbà, mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan ṣe sí i. Oyètọ́lá ti dà wọ́n rú nílùú rẹ̀ nítorí pé ń tó fẹ́ ló fẹ́ kó jọba lé wọn lórí níbẹ̀. Oyètọ́lá ti dà wọ́n rú ní ìlú Fọ́n. Bákan náà lọmọ sórí ní ìlú Ìgbàjọ, wọ́n tiẹ̀ láwọn ò rádé mọ́. Àbẹ́ẹ̀rí ń tóyètọ́lá dá sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti Kírun nípa bámbárì ọ̀rọ̀. Àṣà kan tiẹ̀ ń bẹ tí wọ́n ń dá lọ́wọ́ nílùú Ìkìrun. Wọ́n á ní wọ àfikún òkú. Ṣé Oyètọ́lá ti di fátí mú ọba nípínlẹ̀ Ọ̀ṣun ni? Ẹ̀yin àgbààgbà, kí ló dé tẹ́ ẹ fọwọ́ lẹ́rán tí Oyètọ́lá sì fẹ́ fi bàlújẹ́ mọ́ yín lórí tán o? Oyètọ́lá fi Àkádìrì jọba nílùú Ìkìrun. Àwọn ìlú làwọn ò fẹ́ nítorí pé Oyètọ́lá ò tẹ̀lé ìlànà àfi jọba. Mẹ́bí ìka tó tọ́ símú là á fi rè mú. Ẹni fábámú ló yẹ lóróyè. Oyètọ́lá wá mú Àkádìrì lọ sí ọ́fíìsì ìjọba. Ibẹ̀ ló ti fún lọ́pàá àṣẹ. Oyètọ́lá ti fẹ́ dorí àṣà kodò. Ṣé ọ́fíìsì ìjọba làwọn ládéládé ó ti máa gbọ̀pá àṣẹ ni? Oyètọ́lá wá gbọ́ o, bó ṣe ń dà wọ́n rú nílùú Ìkìrun, tó ń dà wọ́n rú nílùú Ìrè, nílùú Fọ́n, nílùú Ìgbẹ́jọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó ṣe dáyé rẹ rú. Alẹ́ rẹ ò ní nísinmi. Túwé àbálẹ́ èṣù, ohun gbogbo tí mo wí lára òórọ̀.
Mo fẹ́ ká gbọ́ ewì o. Akéwì ló kéwì. Ẹ wo bó ṣe kí gómìnà wa dáadáa. Ẹ̀ tá a kó àkóso ìlú lówó lọ́wọ́ nù. Ẹ̀ tá a kó àkóso ìlú lé lọ́wọ́ ẹni wọ́n kọrin kì dáadáa táwa náà gbọ́. Ẹ̀rí bóre ewì ń ṣe dùn. Sóríire ni wọ́n kọ kí gómìnà wa Oyètọ́lá ní Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ obì. Kí ló fa orin tá a kọ kí gómìnà wa? Ǹjẹ́ lọ́dọ̀ àwọn tó jẹ́ ẹgbẹ́ òṣèlú tí gómìnà wa ti jáde, lójú wọn ọ̀rọ̀ òṣèlú ni wọ́n ń ba gómìnà lórúkọ jẹ́. Lọ́dọ̀ àwọn ẹgbẹ́ alátakò, bó ṣe rí gẹ́lẹ́ lẹ́sẹ̀ wíhun, Oyètọ́lá ẹni ibú ni. Lọ́dọ̀ àwa táì wá aṣọ lọ́sẹ̀lú, pàápàá ààrẹ òpìtàn Olóyè Lájí Abbas, ọwọ́ ayẹ kí káwá nà ń bẹ̀. Kí ló fa orin ewì? Àwọn orin ewì rẹ́kọ̀dù tá a gbé jáde o fún gómìnà Oyètọ́lá. Wọ́n lẹ́yìn wọ́n ní bákan náà lọ́mọ ṣe rí ní Ìrèé, Ìgbàjọ, Ìfọ̀n Ọ̀ṣun àti Ìkìrun.
Tó fi wá di pé à ń dásà wàfin kó o kú ní Ìkìrun. Níjọ́ tí wọ́n fi Àkádìrì ìjọba, ẹ̀mí bọ́. Nígbà tí Àkádìrì tún gbìyànjú àti wọ ààfin lánàá, ẹ̀mí tó bọ́, débi pé a sun ààfin Ìkìrun níná. Lóde wípé a ti ń jẹ Akìrun, kò mú wàhálà lọ́wọ́, kò mẹ́mìí lọ́wọ́. Kí ló ní wá ṣe pé Akìrun tá a wá jẹ tó yẹ kó jẹ́ kẹẹ̀ẹ́dógún lọ́wọ́ á mú wàhálà lọ́wọ́. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ àwọn ìwádìí àti àwọn ẹ̀rí lọ́lọ́kan ọ̀jọ̀kan léyìí tó so mọ́ ìtàn ìlú Ìkìrun gangan bọ̀. Báwo ni ìpìlẹ̀ Ìkìrun? Báwo ló ṣe rí? Ṣùgbọ́n ẹ já gbé látòrí bá a ṣe jẹ ọba sí ní Ìkìrun kó lè yé wa. Gẹ́gẹ́ bí tí àwọn èèyàn ń sọ àti ìwádìí tá a ṣe, ọba, àbí ká sọ pé Akìrun Ọlásẹ̀yìndé, ọba Àrá ọjà Akìrun, Gbólẹ́rù ọjà Akìrun, Ayémunijẹ ọjà Akìrun, Adédèjì ọjà Akìrun, Olúsosùn ọjà Akìrun, Fátólú ọjà Akìrun, ó di Fátólú, ó di márùn-ún. Oyèwọlé ó di mẹ́fà ọjà Akìrun. Ṣé Lálọ́wọ̀ ni àbí Lálówó? Ìyẹ̀wẹ̀ pé ẹ̀fọ́ríjì mẹ́yọ̀ ọmọ Ìkìrun, ọjẹ́ Akìrun. Oyèbọ̀dé ọjẹ́ Akìrun. Adékúnlé Ìṣọ̀lá ọjà Akìrun. Àkádírì ọjà Akìrun. Kọ́láwọlé ọjà Akìrun. Mo rò pé Kọ́láwọlé ń lọ jẹ ní ọdún 1917 sí ọdún 1940. Kùsámọ́tù Oyèwọlé, òun náà tó jẹ́ Akìrun. Láwàní Adéyẹmí Oyèjọlá ọjà Akìrun. Bákan náà ni Abdulrauf Adéwálé Adédèjì, òun náà jẹ́ Akìrun. Ìmọ̀ pé òun ni ọba tó gbéṣẹ̀, ọba tó gbéṣẹ̀, ọba tó gbéṣẹ̀, òun náà jẹ́ Akìrun. Àgbọ́rí nínú ìtàn wípé gbogbo àwọn tó ti jẹ yìí o, á jẹ Akìrun, ọwọ́ á mú wàhálà lọ́wọ́, ọwọ́ á dọdẹ, ó dogun. Bí wàhálà bá ṣẹlẹ̀ ní ìlú tó di pé àwọn ọ̀dọ́ ìlú ń bínú, tí wọ́n ń sọ pé tó ọba o, ọba ara rẹ lọ jẹ́ o, kì í sọba ìlú o, ìlànà bá a ṣe ń jọba kọ́ èé o, wọn èé jáwé oyè lé orí ọba lóru o, ọba ẹ̀ sì lọ gba ọ̀pá àṣẹ ní ilé ìjọba. Tá a bá wò ó ní nǹkan bí ọdún mélòó kan, mo ti pariwo kí lọ́kàn gómìnà ń bi pé à ń gbé ọ̀pá àṣẹ fọba. Àwọn òyìnbó dé, wọ́n má ṣà burúkú dé, àwa náà sì tẹ́wọ́ gbà á. In tó lè kan ìjọba iná ní ìwé ẹ̀rí ìpètò abuwọ́lù o, ìwọ ni ọba o, ọ̀tán. Gbogbo ìlànà àjọba ni o tá à ń ṣe nílẹ̀ Yorùbá, kò sí ń tọ́ka gómìnà rárá. Àmọ́ lónìí àti rí gómìnà tí ń gbádé fọba, àti rí gómìnà tí ń gbọ̀pá fún ọba. Gbogbo àwọn ọba àtàwọn ọba ńlẹ̀ Yorùbá wọ́n sì lajúlẹ̀, gbogbo ẹ̀ sì ń dàrú. Níjọ́ bá wá délẹ̀, ẹ̀ wá ní jẹ́ ń sùn. Kí n tó sùn lánàá, aago 3 lù, ìwọ̀nba oorun díẹ̀ tá a sùn wákàtí 2, aago 5 la tún ti kù sí títí wá di òní náà lórí ẹjọ́ yìí náà ni.
Yorùbá sì lọ wọ́n bọ̀, wọ́n ní àgbà tá a lọ kàn ó lẹ́yìn tó ń bá ń lé. Àkádírì ẹ̀lẹ́ o, ìlú òfẹ́mi lóyè. Tẹ́ ẹ bá rí ètò mi àná, bẹ́ẹ̀ bá rí ẹ béèrè fún un. Kílùú ọ́ dáa, kílùú ọ́ dáa ẹni tàwa ń ṣe o. Bílùú bá wà lódidi, tọba ni mò ń ṣe. Bílùú bá tún dá sí méjì, tọba ni mò ń ṣe. Àmọ́ kì í sọba ayédèrú, kì í sọba tiẹ̀. Ẹ jẹ́ á jọ wo bí ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀. Ẹ jẹ́ á jọ wo bí ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀. Ìta gbọ́ ni wípé ìdílé mẹ́ta ìní wọ́n ní ẹ̀tọ́ láti jẹ ọba Akìrun. Ìdílé mẹ́ta ìní wọ́n lẹ́tọ̀ọ́ àti jẹ ọba. Ìdílé àkọ́kọ́, ọba Àrá, àwọn rí sáàlò ọba 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni ló ti wá nínú ilé yìí. Ìdílé kejì ní Adédèjì, ọba méjì ni ló ti wá nínú ilé yìí. Ẹ wá rí ìdílé kẹta ní Gbólẹ́rù, tó ṣe pé ọba méjì náà ló ti wá nínú ìdílé Gbólẹ́rù. Tó bá wá rí bẹ́ẹ̀, ní ìgbà ayé ọba Ìjẹta, torí àwọn ọmọ ìsìn tí wọn ò lè mọ tá à ń pè ní tàbá ní pé ọba Ìjẹta, èyí ò ní pé ọba tó jẹ kí ọba tó wàjà kẹ́yìn ó tó jẹ. Tí ò bá bá ní ọba Ìjẹrin pé a ka ọba mẹ́rin sẹ́yìn. Tí ò bá bá ní ọba àná, kì í ṣe pé àná tí téyìnbó pè ní yesterday kọ́, ìyẹn ni pé ọba tó jẹ kẹ́yìn ìní ọba Ìjẹta. Ọba yìí ni ọba Abdulrauf Adédèjì, Adédèjì Adéyẹmí, ẹ̀foríjì mi, ọba Abdulrauf Adéyẹmí, inú ìdílé ọba Àrá ni ló ti wá. Ìfẹ́ ká máa dé o, ká máa dé o, ká máa dé. Ẹ̀foríjì mi, ọba Abdulrauf Adéyẹmí Adédèjì, inú ìdílé Adédèjì ló ti wá. Ìyẹn ọba Abdulrauf Adéwálé Adédèjì tó gbéṣẹ̀ kẹ́yìn, inú ìdílé Adédèjì ló ti wá ní ọba tó gbéṣẹ̀ kẹ́yìn. Ṣùgbọ́n ọba Lawal Ọlálẹ́mí, ọba Láwàní Adéyẹmí Oyèjọlá, inú ìdílé ọba Àrá ló ti wá. Nígbà ayé tiẹ̀ làwa gbé gẹ̀ẹ́sẹ̀tì kalẹ̀, ìyún ọba Àjẹta, ọba Láwàní Adéyẹmí làwa ṣe, òun ló sì bu ọwọ́ lu gẹ̀ẹ́sẹ̀tì tá a ṣe nípa jíjẹ ọba Akìrun, pé tí òfin ní dogun, tí òfin ní dọ̀tẹ̀, tí ìlú òfin ní dàrú, ẹ jẹ́ ká ṣe bí ẹ ṣe ń ṣe o, kó lè rí bí ṣe ń rí. Tẹ̀mí bá gbéṣẹ́ o, èmi tí mo wá o láti ilé ọba Àrá, èmi ọba Láwàní Adéyẹmí o, kọ́ lọ sílé Adédèjì. Ìdí nìyí tó fi kan ọba Abdulrauf Adédèjì Adédèjì tó fi kàn náà, tó fi kọ ọba Abdulrauf Adéwálé Adédèjì, ẹ̀foríjì mi, ọba Abdulrauf Adéwálé Adédèjì. Gẹ́gẹ́ bí gẹ̀sẹ́ẹ̀tì tí ń bẹ ńlẹ̀, èyí ò ní wípé ọba tó ṣe pé láyé rẹ̀ la bu ọwọ́ lu ìwé yìí tó sì ń bẹ lórí àpèrè, òun náà ni ọba Láwàní Adéyẹmí tó wá láti inú ilé ọba Àrá ní igun ti Oyèjọlá. Nígbà tó kúrò tó ń gbéṣẹ̀, ó jẹ ọba ní ọdún 1945. Ṣe mọ̀ pé ẹ tó jọba ní ọdún 1945 láti sá àwọn òyìnbó tá à ń túlùú tò, tá à ń túlùú ṣe, ó sì wáá bá débi wípé ó wá wàjà ní ọdún 1989. Ó lo ọdún 44 lórí àpèrè, ní 44 years. Ó sì bu ọwọ́ lùwé gbogbo ìlú náà lórí. Ọ̀nbẹ ní yunifásitì Ìbàdàn, ọ̀nbẹ nípínlẹ̀ Ọ̀yọ́. Kò sí tó lé ń bẹ̀ torí pé ìgbà tí àwọn òyìnbó lọ, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wà lábẹ́, ó wà ní Ìbàdàn, ìjọba tó ń solúùlú àbí ibùjókòó ìjọba Western Region nígbà náà. Nígbà tá a tún pín, Ìkìrun tó bọ́ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ kó tó di wá di pé a tó tó pé ó bá ìpínlẹ̀ Ọ̀ṣun lọ. Eléyìí jẹ́ wípé gbogbo òwe tá a bá ṣe ńgbà náà, bí ṣe ń ka àwọn òyìnbó ìní ọmọ kan ìlú Ìbàdàn tí wọ́n ń kó àwọn nǹkan yìí sí nígbà náà. Nígbà tí ọba Lawal àbí Láwàní, bẹ́ẹ̀ bá pè ní Lawal, bẹ́ẹ̀ pè ní Láwàní, ìyówù kẹ́ ẹ pé Adéyẹmí Oyèjọlá tó lọ, ó wá bọ́ sí ìdílé Adédèjì. Iná ìwà ni ọba Abdulrauf Adéwálé Adédèjì bá gorí àpèrè ní ọdún 1990, àmọ́ sì wàjà ní ọdún tó lọ, ní ọdún 2021. Mo rò pé wọ́n lo ọdún 31, 31 years ni wọ́n lò ní orí àpèrè. Ṣé àgbàgbé pé ìdílé mẹ́ta ni mo pè é tí mo ní wọ́n ń jẹ ọba gẹ́gẹ́ bí gẹ̀sẹ́ẹ̀tì tá a ti fọwọ́ sí, torí pé ń fi í síbì kan ju bì kan lọ. Ọba Àrá, àwọn ti jẹ 10, Adédèjì wọ́n jẹ 2, Gbólẹ́rù àwọn jẹ 2. Gbogbo wa la ti wá mọ̀ ní pé ọ̀dọ̀ Gbólẹ́rù ìní ọkàn káwọn wá jẹ ẹlẹ́ẹ̀kẹta, káwọn jẹ ẹlẹ́ẹ̀kẹta. Ìtí gbogbo ìlú Ìkìrun àti gẹ̀sẹ́ẹ̀tì tí ń bẹ ńlẹ̀ àti pé bá a ṣe jẹ́ nígbà tí ọba Lawal tóun wàjà, tó ṣe wípé ilé Adédèjì ló bọ́ sí. Ìkẹta náà tó yẹ kó bọ́ sí gẹ́gẹ́ bí tá a fọwọ́ lù nínú gẹ̀sẹ́ẹ̀tì òní. Ṣùgbọ́n nínú ètò oyè jíjẹ ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjà tó sáré lọ bẹ̀rù kí n tó ń yà wá nímọ̀. Ní igun kẹẹ̀ẹ́dógún ti A, tí àlàfo oyè bá sí nílẹ̀, ẹ̀tọ́ ni ká lọ sí ìdílé tí oyè kàn. Ní abala B, tá a bá wá dé ìdílé tí oyè kàn tí wọ́n wá ń bára wọn jà tẹnu wọn ò kò, ká fi oyè fò wọ́n ru. Ní abala C, ìtọ́wá kàn ní wípé ìdílé tó yẹ kó jẹ lẹ́yìn tiwọn iná ní ká wá lọ o, ká sì lọ mú ọmọ oyè. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Èyí ò ní wípé tí àwọn ìdílé Gbólẹ́rù bá ń fa wàhálà nínú abala A, èyí ń tọ́ka sí wípé àkọ́kọ́ nígbà tí ọba Adédèjì ti wọ àjà, ìtàṣe ni wípé o ẹja lọ sílé Gbólẹ́rù o, àwọn lóye kàn.
Kókókó, ẹ̀lẹ́ o, gbólẹ́rù o, àwa ìjọba la wá o, gẹ́gẹ́ bí ìlànà ẹ̀yin lọ́ba kàn, ẹ kú oríire o, oyè náà kó lè wà ó di kóró. Ẹ pera yín jọ o, ẹ ṣe ní pẹ̀lẹ́ o, ẹ mọ́ ọmọ oyè wá. Ìtìjọba kọ́kọ́ sínú wọ́n ó fún wọn ní ìwé pẹ̀tọ́ afẹ́ rọ́mọ oyè yín o. Àmọ́ nígbà bá wá retí wọn tí wọn ò bá wá rí, tó di wípé èmi ní jẹ́ ìwọ kọ́ lọ́tọ́ sí, bàbá tiẹ̀ ti jẹ́ rí, bàbá tiẹ̀ ò ṣe nǹkan kan, ọmọbìnrin ní ọ́, tẹ́ bá wá ń fa wàhálà tíjọba wá tó wá lẹ́rù wá gọ̀ gọ̀, ẹ ǹlẹ́ o, kí ló dé? À á para wa ni, á jàkú ni, láíláí kò lè wá jẹ́ lé wa lórí. Kí nípa rẹ̀ tó kó nínú ilé? Wọ́n ní ìjọba wà á ta kété, ìjọba ò ní bá wọn dá sí i. Kò bá àpárá wọn kọ̀ọ̀kan jọba, èyí tó ti kànjọba ni pé ta ni ó jẹ ọba o. Wọ́n bá ní wọ́n bá lọ fúnjọba lésì. Èyí tó ṣẹlẹ̀ ní wípé nígbà délé Gbólẹ́rù o, bí ẹ ṣe ń sára wọn ládàá ìní wọ́n ń géra wọn lórí, òkú ti sùn, wọ́n ti para wọn lọ rẹpẹtẹ. Torí ìdí èyí, oyè ò tọ́ sí wọn o, wọ́n bàlújẹ́. Adédèjì ló sì jẹ́ ní àná. Bàbá o, ní abala bí tó ti jẹ́ kí oyè ó fò wọ́n ru, abala sí rẹ̀ òun náà ni wípé àwa tó padà sí ọ̀dọ̀ ilé ọba àrá, ibẹ̀ láti mọ́mọ oyè. Lábàá lọ kànlẹ̀kùn mọ́ wọn lérí pé ẹ̀yin ọba àrá o, nígbà táwọn gbólẹ́rù tí wọ́n ń para wọn o, ẹ̀yin ni ẹ kú oríire o, oyè tó kó lé yín padà nu sẹ́ńdẹ̀. Ó ní tí mo fi lọ bẹ̀ o, ìfẹ́ ká farabalẹ̀ dáadáa o, á jọ ṣiṣẹ́ lálẹ́ yìí ni o, á sì jọ wo bí ìlú bá torí àwọn àgbààgbà bàjẹ́, àìmọ̀ wá wù ni. Torí wípé à ń pariwo ìjọba àpapọ̀, ìjọba àpapọ̀ yìí tí àwọn ẹ̀hànnà tá à ń pè lólórí wa, àwọn olóṣèlú àtàwọn ìjọba wa ń dálẹ̀ lọ́pọ̀ jù, àtàwọn bẹ́lẹ́sì káwọ́ ìjọba. Ìní ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àgbọ̀rí tí ìjọba àbí alága ìjọba ìbílẹ̀ tí wọ́n bá fún agboolé Gbólẹ́rù ní ìwé pétò, ẹ̀yin Gbólẹ́rù o, ẹ̀yin ni orí àpèrè tọ́ sí o, ẹ máa bọ̀, ẹ wá jọba, wípé ẹ kú oríire o, ìwé nì o, ẹ lọ múra sílẹ̀ o, kẹ́sì já mọ́mọ́yè àgbọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wá ń bẹ ńlẹ̀, ibi tí wàhálà ti wá bẹ̀rẹ̀ ní agboolé Adédèjì tí wọ́n jẹ kẹ́yìn, tí ọba Abdulrauf Adéwálé Adédèjì ti jẹ ní ọdún 1990 sí 2021, ní ọdún tó lọ, tó lọ ọdún 31, 31 years. Aáwọ̀ kan wá wà nínú agboolé wọn. Kí ni aáwọ̀ tó wà? Iná ní wípé ọba Ràúfù tó jẹ yìí o, ọmọ obìnrin ni o, àwọn ará wọn wọ́n gbéra wọn lọ o ilé ẹjọ́ o. Lẹ́yìn ìgbà tó jọba tán, ọmọ obìnrin ni, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fa ẹjọ́ òun, wọ́n ń fa ẹjọ́ òun, wọ́n ń fa ẹjọ́ òun, wọ́n ń fa ẹjọ́ òun títí tí tí ọba yìí fi wàjà. Nígbà ọba yìí wá wàjà, àwọn aráalé Adédèjì, ẹ máa fọkàn dé o, wọ́n wá tún padà lọ ilé ẹjọ́ pé olúwa mi o, my lord adé o, lórí ọ̀rọ̀ ọjọ́ sí, àní ọba Adéwálé Adédèjì tó jẹ àlọ́mọ obìnrin ni, kò lẹ́tọ̀ọ́ àtijọba. Àlàfo tiwa gẹ́gẹ́ ló ẹ̀sẹ̀ sílẹ̀ yìí, àwa lọ bá kàn, ẹgbẹ́ kìíní yìí wá, àwa lọ́kàn. Ní adájọ́ bá ní wípé kí ni, kí lọ́kàn yìí, ipò ọba ni, kọ̀ọ̀kan yín o, kọ̀ọ̀kan yín. Ilé ẹjọ́ bá da ẹjọ́ nù.
Nígbà tí wọ́n sì pe ẹjọ́ yìí, àwọn Gbólẹ́rù, àwọn náà lo àǹfààní láti pe ẹjọ́ tako ẹjọ́ ń pé rárá o, àwa lọ́kàn o, kìí ṣẹ̀yin lọ́kàn, Gbólẹ́rù lọ́kàn. Ẹ máa wo nǹkan o, sáǹfọkàn dé ìdílé tí wọ́n ti jọba, àwọn ń bára wọn jà fún ọdún 31 ni wọ́n fi ń sọ pé ọba tí ń bẹ lórí àpèrè Ìkìrun, Akìrun tí ń bẹ ń bẹ, ọmọ obìnrin ni. Mọ̀rùpá ń dè wọ́n ní ọmọ obìnrin ni o. Ọba Abdulrauf Adéwálé Adédèjì, ìyá rẹ̀ lábí o, kìí sọmọ wa làwọn fà. Wọ́n wá ń sọ yí pé lẹ́yìn ìgbà tó wá wàjà tán, ìtọ́ wá kàn ní ìṣe ni wípé ilé wa lọ́kàn. Ẹ wọlé Yorùbá, ẹ sì wo àwọn èèyàn bí ẹ ṣe ń da ìlú rú, tẹ́ ń dá wàhálà lẹ̀. Ẹ wá gbolé ibi tọ́rọ̀ ti wá o, ẹ wò dílé ọba tó kù ń bẹ̀ inú o. Gbólẹ́rù tí ó ṣe gbọ́dọ̀ wọn lọ bọ́ọ̀lọ, àwọn náà wá tako ọ̀rọ̀ ilé ẹjọ́ sì da ọ̀rọ̀ nù nígbà náà. Orí ìdájọ́ ilé ni wọ́n wá wà. Sẹ́ẹ̀sì tí sẹ́ẹ̀ gbàgbé wípé mo ti sọ fún wa nípa ìlànà oyè ọba jíjẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìkẹẹ̀ẹ́dógún, abala A B C. Mo kí yín o, adájọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Justice Fálọlá. Bá a bá dáre o, Ọlọ́run ọba ń bẹ. Bá a bá dáre o, Ọlọ́run ọba ń bẹ. Nígbà Ọlọ́run tiẹ̀ bá ànábì Dáúdà wí nínú Àlùkùránì, Ọlọ́run ní ìwọ Dáúdà, ìdájọ́ òdodo ní kó dá lórí wọn o. Díẹ̀ báyìí ládájọ́ tí ò ní wọná. Púpọ̀ náà ẹ̀yin adájọ́ wa, ẹ pẹ́ ná ju súyà tí ọ̀tà lọ́jọ́ 3 lọ, torí pé ìtọ́sẹ̀lẹ̀ yìí ó ní í ṣe pẹ̀lú ẹ̀ka ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹjọ́ àwa lọ́kàn ilé àwọn ìdílé Gbólẹ̀rú ni wọ́n gbé lọ sí ilé ẹjọ́. Nígbà tí Justice Fálọlá dájọ́, wọ́n ń bára wọn jà o, ẹnu wọn ò kó láàrin ara wọn wí. Ìta gbọ́ ni wípé ó ní bẹ́ẹ̀ yọba kú pè mí lẹ́jọ́, ọwọ́ ń yún mi ni. Ó ní ọmọ ṣéun ládájọ́ bá wá dá ẹjọ́ pé àwọn gbélẹ̀rú tí Gbólẹ́rù tí ọba kan wọ́n ń bára wọn jà. Kí la kí la kí la wí, kí la wí, ẹnu wọn ò kò láàrin ara wọn. Kí a lè léyìí, ẹjọ́ kí la gbé wá, ẹjọ́ kí ló ń dá. Torí ìdí èyí o, kí oyè ó fo ilé wọn rú o, kó lọ sílé ọba àrá. Justice Fálọlá, wọ́n lẹ́yìn lè dájọ́ ọ̀ọ́wù. Bí wọ́n bá tiẹ̀ ń bára wọn jà, ìjẹ́ wọ́n ti pera wọn lẹ́jọ́? Ìwé ìpẹ̀jọ́ tẹ́ fi pera wọn lẹ́jọ́ páwọn ń jàdà. Bẹ́ẹ̀mi àtẹ̀yẹ́ bá ń jà, tá à ń búra wa nínú ilé, tá àti ìkódé ta kèédìjà lọ́dọ̀ ìjọba, àìpera wa lẹ́jọ́, ọlọ́pàá ò tí wàá mú wa, wọn ò wá tilé ẹnìkan pa. Ìwé ìròyìn wo ló gbé? Ilé ẹjọ́ wo ló gbé? Ọ̀rọ̀ bá délẹ̀. Nígbà tí Justice Fálọlá ìpínlẹ̀ Ọ̀ṣun tó dá ẹjọ́, àwọn Gbólẹ́rù bá wòye pé èyí tá a ṣe ó kù ó kù, ẹjọ́ á lọ pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn àpì pé ẹjọ́ tí Fálọlá dá o, ẹ̀yin adájọ́ ayé, ẹ̀yin tá ẹ ju òun lọ, ẹ wá bá wa tẹlẹ́wò dí òun gan. Kí ni rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tí ń dà yìí? Kí la gbé wá? Kí ni ń dà? Wọ́n bá gba Àkúrẹ́ lọ, ìgbẹ́jọ́ sì bẹ̀rẹ̀. Ogúnjọ́ oṣù kínní ọdún tí ń bọ̀ yìí ìnìjókòó. Nígbà ẹni pé ọ̀rọ̀ nu, adájọ́ ti dá ẹjọ́ wípé kí wọ́n gbé oyè fo ilé wọn rú.
Ní adájọ́ tó yẹ ká bá pé kó dúró déédéé. Ààrẹ òpìtàn Lájí Abbas ní mí, ẹ̀rù kankan ọ̀bà mi bàjẹ́ balẹ̀rù, kò sí kúta tí ó pàgbà tí ò ní bá po lórí ẹ̀ mbẹ̀. Kí máa wo bí ọ̀rọ̀ tọ́wọ́ adi pẹ́ mi ń bọ́ à ń sun ààfin bí bá ń rú bẹ́ẹ̀ yẹn, adájọ́ wa bá dáre, ẹ̀yin nu Ọlọ́run, bẹ́ẹ̀ bá sì dáa bú, ẹ̀yin nu Ọlọ́run. Ṣùgbọ́n láyé kò sẹ́ni tí ò ní kẹsàn láyé kó tó lọ, kò sẹ́ni tí ò ní kẹsàn láyé kó tó lọ, kò sì sẹ́ni tí ò ní jẹ́, tí ò ní in tó gbìn, tí ò ní jẹ́ láyé. Ẹ máa gbọ́rọ̀. Nígbà ọ̀rọ̀ wá rí báyìí, àwa ń pẹ nìkan ní Moshood Olúwawo, ìnagijẹ rẹ̀ ń jẹ́ Musadek. Bó ló ṣe wá wọlé? Bó ló ṣe kan Ẹ́sà? Bó ló ṣe kan Dr. Adéyẹmí tí bàbá rẹ̀ náà ti jẹ ọba rí, Dr. Adéyẹmí? Dr. Adéyẹmí ni mo ní bàbá rẹ̀ jẹ ọba ní ọdún 1945 sí ọdún 1989, tó lo ọdún 44, 44 years lórí àpèrè. Bó ló ṣe wá kàn án? Moshood Olúwawo Akínyé o, Musadek, àwọn jẹ́ àgbà òṣèlú tí wọ́n sì lẹ́nu tí wọ́n súnmọ́ ìjọba nínú ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun. Kódà nínú ìṣèjọba Oyètọ́lá, àwọn kan Ìkìrun kan, àwọn kan ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Nínú ìdílé ọba Àrá, sẹ́mọ̀ yìí pé ẹjọ́ tí adájọ́ Fáṣọlá tó dá, ó ti ní pé kí oyè ó padà sílé ọba Àrá, ibi tí wàhálà ti wá bẹ̀rẹ̀ ni. Ìní pé ìpìlẹ̀ nǹkan ó ṣe pàtàkì púpọ̀. Nínú ìdílé ọba Àrá, àwọn igun bíi márùn-ún ni, àmọ́ wọ́n fẹnu kò pé méjì ni, ẹ mẹ́jà pín sí márùn-ún, méjì ló ṣe kókó. Oyèbọ́lá, Oyèjọlá nínú wọn ló wà. Oyèwọlé nínú wọn ló wà. Akìrun tí mo ló lo ọdún 44, ọba àjẹta, ọba Lawal Adéyẹmí, Oyèjọlá ló ti wá. Ọba Ìjẹrin, Akírun Ìjẹrin, Akírun Kùsámọ́tù, inú Oyèwọlé lòun ti wá. Kùsámọ́tù Oyèwọlé lòun ti wá. Àwọn ogun méjèèjì wọ́n bá rí fà, wọ́n bá rí àràmù, wọ́n bá pè ní fà. Sẹ́mi pé adájọ́ Fáṣọlá ti sọ pé kó lọ sílé ọba Àrá ní ìdájọ́ tí àwọn gbólẹ́rù tí wọ́n ti lọ takò nílé ẹjọ́ kọ̀tẹ́milọ́rùn. Musadek tó ṣe pé àgbà òṣèlú ni, tó ń sì ní ọgbọ́n òṣèlú nínú dáadáa, ó wá ṣe àtìlẹ́yìn fún igun tí Oyèwọlé. Dr. Adéyẹmí náà, àwọn náà jáde.
Láti Oyèjọlá pẹ̀tọ́ ẹ̀gbọ́n bàbá tí wọ́n ti jẹ, àwọn bàbá tí wọ́n ti jẹ Akìrun, àwọn náà jáde páwọn náà jẹ. Ẹ wá já padà sínú ìlànà jíjẹ ọba Ìkìrun. Ìtí àwọn àgbà sọ fún wa ni wípé àwọn mẹ́jọ ní àgbà afọbajẹ Ìkìrun tó ṣe kókó. Ẹ́sà ìsìn ló lórí gbogbo wọn, kódà wọ́n lẹ́nu ń bẹ̀ ju àwọn mẹ́jọ lọ, àwọn méje yòókù lọ. Ṣùgbọ́n nìkan ti wá jáde láyé, baálé òkè bá ti jáde láyé ní gbogbo àsìkò tá à ń sọ yìí, ọwọ́ á kó àwọn méje. Dr. Adéyẹmí ọmọ ọba àjẹta, àwọn wá fa Ẹ́sà mọ́ra. Adéyẹmí ìlẹ́ni tó pè wọlé lánàá ń sọ tí ń gbóríyìn tí ń gbóṣùbà fún, àwọn wá papa Ẹ́sà mọ́ra. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ́bì Ẹ́sà, bàbá ẹgbà, àkàrà yín rè ẹgbà, obì rè ẹgbà, kúlíkúlí rè ẹgbà, ẹ̀pà rè ẹgbà. Gbogbo báwọn ṣe wá ń gbà á mua mua mua, àwọn kan kọ̀ọ̀kan àwọn mẹ́fà tó kù. Gbogbo bí ṣe ń lọ, Musadek tó sì jẹ́ olóṣèlú, òun mọ́nítọ̀ gbogbo bí ṣe ń lọ. Ó wá rí wípé àwọn mẹ́fà wọ́n ń bínú sí Ẹ́sà, ibi tí wàhálà ti dé nì. Ọ̀dà o, ọ̀dà o. Musadek wá kó sáwọn pé ẹ wá, ẹ wá, ẹ wá, ṣé kò fún yín jẹ ni? Ẹ jẹ, ẹ mu, ẹ yò. Musadek wá lọ ẹsẹ̀ máa alága ìjọba ìbílẹ̀ ìpè gẹ́gẹ́ bíi tá a gbọ́ o, ẹ pé àwọn gbólẹ́rù, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ máa wo nǹkan o, ẹ pé àwọn gbólẹ́rù, ẹ bá wọn sọ̀rọ̀. Wọ́n sì pè wọ́n, wọ́n bá wọn sọ̀rọ̀. Wọn ò sọ pé wọ́n mọ̀ ọmọ oyè wá. Alága ìjọba ìbílẹ̀ ò fún wọn níwèé wípé ọmọ oyè yín dà, ẹ ṣẹ̀fà pélé yín lọ́kàn, ẹ má bàrà yín jà o, ẹ má ṣe nǹkan kan. Ìjọba ìbílẹ̀ àwọn ní rẹ́kọ̀dù pé àwọn ti pè wọ́n o lórí pé kí wọ́n mọ ọmọ oyè wá, bóyá táwọn fẹ́ dúró lé lórí nù. Àmọ́ nígbà tẹ́mi ó jẹ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, pa bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àná, wọ́n sẹ́ndì text message sí mi. Ẹ ǹlẹ́ o, ìlú fẹ́ yín o, ayé ń fẹ́ yín o, bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn fẹ́ rí yín o, wọ́n fẹ́ fún yín lóyè, ẹ yọjú. Inú àwọn ó sì dùn tẹ́ ẹ bá gba oyè yìí o. Mo sì yọjú sí bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, text message lórí fóònù ni o. Mo sì yọjú. Lẹ́yìn ìgbà tí mo yọjú, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń bi mí léèrè ọ̀rọ̀, inú wọn dùn. Lẹ́yìn ìgbà ni wọ́n wá ẹ̀sẹ̀ tó wá ní wọ́n kọ lẹ́tà sí mi, ó sì ń bẹ lọ́wọ́ mi dùn ní pé tó a fẹ́ fún ọ lóyè o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Lẹ́yìn ìgbà tí wọ́n á fún mi ní lẹ́tà, ìlà wa tó lọ pé ọjọ́ wo, wọ́n sì mú ọjọ́, àsìkéde ẹ̀ fáyé. Nígbà àsìkéde ẹ̀ fáyé tán, gbogbo alárí, mo sì lọ láàfin Olúbàdàn. Mo kọ́ ẹbí, mo kára gbogbo ìdílé mi, tèmọ́ ìmáàmù wa ní Mọ́tàlá, mùfásírù wa ní Mọ́tàlá, bàbá mi Justice Moshood Abbas, adájọ́ àgbà, wọn ò ráyè wá, wọ́n rán èèyàn wá nígbà náà. Ọlọ́run bá mi fi ọ̀run kẹ́ ẹ̀gbọ́n mi, ọ̀gá ọlọ́pàá Babátúndé Surajudeen Abbas tó jáde láyé, òun ló sojú adájọ́. Gbogbo ayé lásì rí bí mo ṣe dọ̀bálẹ̀, bí mo yíká ọ̀tún, mo yíká òsì fọba, tí wọ́n fi ìlẹ̀kẹ̀ sí mi lọ́rùn, wọ́n fi sí mi lọ́wọ́, wọ́n sì fi wé àkókò sí mi lórí. Ìlànà nu. Kò wá sí lẹ́tà kankan láti ìjọba ọ̀dọ̀ alága ìjọba ìbílẹ̀ wípé gbólẹ́rù o, ẹ mọ́ ọmọ oyè wá o. Musadek wá ọwọ́ akó àwọn mẹ́fẹ̀ẹ̀fà wọ̀nyí, ọwọ́ lọ mọ́jọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà fẹ́ rí yín o. Wọ́n bá lọ fi ọkọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n lọ fi gbé wọn. Nígbà tí wọ́n gbé wọn, wọ́n gbé wọn kó kírun, wọ́n gbé wọn lọ ilé ìtura.
Ọjọ́ kìíní, ẹ máa jẹ, ẹ máa mu, ẹ máa jẹ, ẹ máa mu. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, gbogbo ìlú sáà ní pé kí a ní í ṣẹlẹ̀. Nígbà tí ọjọ́ keje pé, ó wá di tààrà tí wọ́n gbé wọn báyìí pé wọ́n gbé wọn káàkiri ilé wọn, wọ́n wá fọkọ̀ gbé wọn tí gbogbo ìlú rí wọn ní o lọ́kọ̀jọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Tààràtàrà tí wọ́n máa gbé wọn lọ, Akin Ọ̀run Grammar School wọ́n gbé wọn lọ. Ibẹ̀ wọ́n ti wá gbá bàbá wa Ẹ́sà láago grand. Hello, ẹ bàbá wa Ẹ́sà, a fẹ́ rí yín ní Akin Ọ̀run Grammar School. Nígbà wọn ò fi dé nígun wọn náà, ọba àrá àwọn míì náà tó ti jáde. Ìtọ́sẹ̀lẹ̀ ni pé a fẹ́ dìbò ká mọ ọmọ òye o. Táwa lọmọ òye tí Musadek ń ṣe àtìlẹ́yìn fún, Pàǹgílà kọ́ ni wọ́n pè, Àkádírì èlò fílẹ̀. Gbogbo àwọn afọbajẹ mẹ́fà ẹ̀fà tá a ti kó pamọ́ fọ́jọ́ 7 tí wọ́n ń gbádùn, tí wọ́n ń gbádùn, tẹ́ tó ń gbádùn, àwọn dìbò fún Àkádírì. Pàǹgílà Ẹ̀ẹ́sà nìkan ló dìbò fún Dr. Adéyẹmí Ọbábọ́rẹ́lẹ̀. Nígbà wá rí báyìí, ìlú wa bẹ̀rẹ̀ sí ní gbóná bí ajere. Wàhálà míì wá tó wá ṣẹlẹ̀, ibi tí ọ̀rọ̀ ti wá lọ́nì nínú ilé Gbólẹ́rù. Bàbá pòfẹ́sọ̀ akínyé o, akínyé o, bàbá wa pòfẹ́sọ̀ akínyé o. Àwọn lágídí púpọ̀, kì í gbọ́ kì í gbà ni, bóyá pọ̀ jù wé ni o. Làwọn bá ẹjọ́ tí wọ́n ti dá tẹ́lẹ̀ tí àwọn Gbólẹ́rù tí wọ́n ti gbé lọ ilé ẹjọ́, òun bá tún lọ pẹjọ́ lórí rẹ̀ ilé ẹjọ́ Ìkirè. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé Mọ́sádẹ́ẹ̀kì òun ní ọlẹ́nu nínú ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọba bọ́rẹ́lẹ̀ nílé ẹjọ́, pòfẹ́sọ̀ bọ́rẹ́lẹ̀ nílé ẹjọ́ Ìkirè. Kí làwọn rí sí? Bó ṣe di òru nu, èmi ọmọ bíi tẹ́ ti ń jọba lóru o. Wọ́n bá mú pàǹgílà wọn àbí pàǹgílà wọn, ìlú òfẹ́mi lóyè lóru, wọ́n bá fi jẹ ọba o, wọ́n bá fi jẹ ọba o. Nígbà alẹ́ mọ́, wọ́n náà ti fi jọba ọba, wọ́n jọba lẹ́yìn gbogbo àwọn aráàlú. Ṣẹ́ẹ̀sì mọ̀ yí pé ọba tó gbéṣẹ̀ ọdún 31 ló lò, 31 years. Ẹ wá wo àwọn ọ̀dọ́ níta lọ́dọ̀ gan-an ní tààràtàrà láàrin ọdún 17, ọdún 18, 17 tàbí 18 years sí 25 to 27 years ní lábẹ́ 30 ọdún. Ìyẹn ò ní wípé àwọn ọ̀dọ́ ìlú gan wọn ò jọba rí lójú wọn. Ṣẹ̀sì mọ̀ pé ó sì yẹ kí wọ́n jọba lójú wọn? Ìyí tá a ti wò pé ẹ̀ẹ̀kan ní máa ń ṣẹlẹ̀, bóyá ẹ̀ẹ̀kan tí ó ṣẹlẹ̀ ní ìgbésí ayé mi rèé, àbí kí n fọ̀dọ́ wò ó. Ẹ wá lẹ́ ẹ ṣe lóru, níbo wọ́n ti ń ṣerú ẹ̀? Ẹ ṣe lójú mọ́mọ́. Ọba tí yín lẹ jẹun o, kì í sọba tiwa o. Akìrún kọ́ lẹ jẹ. Bí wàhálà ṣe wá ṣẹlẹ̀ nu, ọ̀dà o, wàá fi kó o kú ní bá lọ sáàfin, wọn lọ so oògùn mọ́ pé aláwọ̀ ọ̀gbà ìdílé Gbólẹ́rù ńlọ́kàn. Ẹ jẹ́ ìjọba bíra wa léèrè, gbogbo àwọn ọlọ́gbọ́n o. Ẹ já lọ sínú àwọn ìwé ìròyìn káàkiri tó lórúkọ ní Nàìjíríà. Ibo la ti gbọ́ pé lórí ọ̀rọ̀ ọba Ìkìrun o, àwọn ìdílé Gbólẹ́rù wọ́n bá ń bára wọn jà? Níbo la ti gbọ́? Tí wọ́n bá sì ń bára wọn jà, kí lójúṣe ìjọba Oyètọ́lá? Kí lójúṣe ìjọba Oyètọ́lá? Iná ẹ̀ la fi sọ wípé ilẹ̀ Yorùbá ti ń dàrú. Àwọn gómìnà wa ni, àwọn olóṣèlú wa ni, àwọn alágbára wa ni, àwọn ọlọ́lá wa ni, àwọn olówó wa ni. Kí lójúṣe wọn?
Wọ́n náà lọ kọjọ́ 3 tó lọ yìí. Nígbà wá rí báyìí, níjọ́ tí wọ́n ní wọ́n fi jọba yìí, ìlú dàrú, ẹ̀mí ṣòfò, ẹ̀mí bọ́njọ́ náà lọ́hùn lọ́ba tí wọ́n fi jẹ yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀wá fijọ́ kan gbé ìgbésẹ̀ láti yan ìgbìmọ̀. Gbogbo ariwo tí ìlú wa ń pa, ọmọ ikún létí ikún lédí, ikún létí ikún létí, dídí létí ikún ṣe ni gómìnà Oyètọ́lá fi ṣe. Tó bá ṣe pé wọ́n bá tó kù tẹ́lò lórí oyè, ààrẹ òpìtàn lẹ́ẹ̀fi pè lẹ́jọ́, à ń retí ìwé yín o. Ẹ mọ̀ pé fẹ́ pe gbogbo Yorùbá àgbáyé lẹ́jọ́. Kí ìlú ọmọ bàjẹ́ làwa ń sọ, torí pé bí náà bá láwo kò ní í jó kọjá òkè odò. Wọ́n wá so nǹkan máa fi ẹ má wọlé o, àfi wá dohun àìwọ o. Ẹ já wo fídíò yìí, gbogbo onílàákàyè àti gbogbo ẹ̀yin adájọ́ àti gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Inú mi dùn gidi gan tó ṣe wípé mo mọ iye àwọn adájọ́, àwọn professors, àwọn doctors, àwọn lawyers tí wọ́n ń wo ètò mi káàkiri àgbáyé. Ẹni tó kọ ìwé ìtàn Ṣakí ṣèbí adájọ́ ni. Ìrírí àti ìmọ̀ nínú àwọn tí máa ń mọ ìtàn tẹ́sí máa ń mọ àtòlú, adájọ́ a máa jẹ́ kan bẹ̀, torí pé oríṣiríṣi ẹjọ́ wọn ti gbọ́, àwọn agbẹjọ́rò a máa jẹ́ kan bẹ̀. Ẹ já wo fídíò yìí nígbà wọ́n fẹ́ gbé ọ̀pá àṣẹ fún ìlú Òfẹ́milóyè. Ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun rèé o, ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun rèé. Ẹ já wo fídíò yìí, á ríran rí i. Ẹ wo bí wọ́n ti gbọ́pàá fún ọba ìlú Ọ̀fẹ́milóyè o. Mò ń bọ̀ o, mò ń bọ̀ o. Kí lorúkọ ẹ̀? Adédayọ̀ Akérèdọ́lù ó ń bi wá léèrè wípé kí ló kàn wá pẹ̀lú ọ̀rọ̀ Ìkìrun tó. Ẹ̀yin ìyẹn tẹ́ ń wò wá, ẹ bá wa fún Adédayọ̀ Akérèdọ́lù lésì. Ó ní kí ló kàn wá, ẹ bá wa fún lésì. Tọrọwọ́ mi dí báyìí. Ẹni tó ṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló gbọ̀pá lọ́wọ́ o.
In the name of God the Father, the Son, and the Holy Ghost. I present to you your staff of office on behalf of Mr. Governor Alhaji Isiaka Gboyega Oyetola. Congratulations.
Ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ilẹ̀ Akírun ìlú Òfẹ́milóyè ló ti gbọ̀pá àṣẹ, ló ti gbọ̀pá àṣẹ, ló ti gbọ̀pá àṣẹ. Ìlà wa náà rí wọn, fídíò ńlá rí wọn ló ti gba ọ̀pá àṣẹ, fídíò ńlá rí wọn ló ti gbọ̀pá àṣẹ. Nígbà ọ̀rọ̀ wa kọ́kọ́ ṣẹlẹ̀ lọ́jọ́sí tí wọ́n lọ sí ààfin, mo kí yín o, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ kú iṣẹ́ o, ẹ kú ìlú o. Fídíò yìí wà. Kọmíṣánná ọlọ́pàá lọ sí Kìrun, ó pe gbogbo ogun tọ́rọ̀ kàn. Ẹ jèbùrẹ́ o, àwọn olùgbẹ́bẹ̀, ẹ méje lu ìyọ́ bàjẹ́, ẹ méje lu ìyọ́ bàjẹ́. Ibẹ̀ wá ní àwọn eegun ìlú Òfẹ́milóyè Akìrun ló ti wá ní pé ẹ bá wa sí ààfin. Èsì tí kọmíṣánná ọlọ́pàá fọ̀ ní wípé mi ò sọ pé ìwọ lọba o, mi ò sì sọ pé èyí sọba o, ṣùgbọ́n ẹjọ́ ń bẹ nílé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn Ìlé sí ààfin. Nígbà ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn bá dá ẹjọ́ tán, á sí ààfin. Ilé ẹjọ́ ló lè pàṣẹ pé ká lọ sí ààfin. Ẹjọ́ sì ti wà nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ẹ wo ọṣẹ́ tí ń ṣe wá o nílẹ̀ Yorùbá. Àwọn wọ̀nyí náà rèé o tó ṣe pé wọn a máa pariwo péjọba àpapọ̀ ọ̀dà kínní kan ò ṣe ilẹ̀ Yorùbá ọ̀sán, àwa la bọ̀wọ̀ fún òfin yìí o. Ilé ẹjọ́ ní ń dá ẹjọ́ yìí o, ilé ẹjọ́ ní ń ṣe ẹjọ́ dá yìí o, ilé ẹjọ́ ní ń fẹjọ́ ṣègbè. A sì wá gbé ẹjọ́ lọ síbi tó tó ga yìí pé tá a bá délé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, táwọn náà bá fọ rere, ó tún kù bí tá à ń gbé e kà tó ṣe pé òpin ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa. Èyí tí kọmíṣánná ọlọ́pàá sọ ń gbà náà ni. Nígbà kọmíṣánná ọlọ́pàá ti wá sọ eléyìí, ọkàn gbogbo wa ti balẹ̀ wípé ká máa retí ìdájọ́ àpíì ilé ìta lọ ní ogúnjọ́ oṣù kínní ọdún tí ń bọ̀ 2023. Ṣùgbọ́n a ti dìbò, gómìnà Oyètọ́lá ti bọ́, ó ti bọ́ lulẹ̀, ẹgbẹ́ òṣèlú APC ti bọ́ lulẹ̀, ẹni tí ń bọ̀ tí ó jẹ́ Adeleke tí ń bọ̀ PDP ni. Musadek tó sì ṣe àtìlẹ́yìn fún ìlú Ọ̀fẹ́milóyè APC ni. Tárù bá kanlẹ̀ tó bá kòkè ó níbi tá a tó ń gbé gbà ní tá a ṣe ni wípé láàrin ọjọ́ 4 tó kù tá a fi búra fún gómìnà tuntun, ẹ jẹ́ kí bàbá wa o, Akìrun tá a jẹ́ o lóru, tá a sì fún lọ́pàá àṣẹ nílé ìjọba tí wọn ò gbọ́ pàṣẹ nílùú, tí ò dúró lórí òkúta níbi a ṣe ń ṣe é, tí Éṣà ò dọ̀bálẹ̀ fún ní, tí ò kọ́kọ́ dọ̀bálẹ̀ fún Éṣà lẹ́ẹ̀mẹ́ta, kéṣà ó wá fi ìdọ̀bálẹ̀ méje dá mẹ́ta padà, kí gbogbo ìlú ó wá dọ̀bálẹ̀ fún pé kábíyèsí o, ẹ jẹ́ á lọ wọ ààfin. Bó o láṣìṣe kọjá láàfin tá à ní gbọ́jà lọ́ba di wípé lánàá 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 òde ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2022 ẹni wọ́n bá ń gbàlù, wọ́n bá ń jó. Ṣé ẹ gbàgbé pé àwọn ọ̀dọ́ tínú ń bí àwọn ti mú oògùn wà àfikún okú? Àwọn ìlú Ọ̀fẹ́milóyè náà ti lọ wádìí kí ni agbára ní ti ń bẹ lára wà àfikún okú, a sì fẹ́ kọ́ bá owó kú. Níta gbọ́ ni pé Akìrun máa pẹ́. Ìwádìí àwọn aráàlú tínú ń bí ló bá dojúrú o, ló bá dogun o. Ẹ̀mí tó bọ́ o, ẹ̀mí tó bọ́ lánàá, ẹ̀mí tó bọ́ lánàá. Kódà nígbà tí ẹ̀mí bọ́ làwọn ọ̀dọ́ ìní abárí tó ṣẹlẹ̀ o, ẹ̀já ohun tó ṣẹlẹ̀ ní ààfin. Fídíò yìí nìyí, ààfin Akìrun ìní à ń wò yìí.
Wàláì àfi ti jóná tán.
Báyìí ni wọ́n ṣe jó ààfin wípé ṣé bá a bá gbọ́n nílé ọkọ, a sì máa gbọ́n nílé àlè. Tá a bá gbọ́n nílé ọkọ, a máa gbọ́n nílé àlè. Ará ilé ọkọ ní òru làwọn sì yàwó, ará ilé àlè ní ìjà àwọn tètè ṣe ti alọ́sẹ̀ jáde. Bẹ́ẹ̀ bá lẹ́ fẹ́ wọ ààfin, ẹ wàá jókòó pẹ́ ìjọba. Tẹ́ ẹ bá rí ààfin wọ̀, ẹ wo bí tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ látòrí ibi ìdájọ́ tí adájọ́ Fálọlá dá. Ẹ wo ìpìlẹ̀ ọ̀rọ̀ o, ẹ wo iye ẹ̀mí tó ti ń bọ́, ẹ wo bí ìlú ti ń dàrú, ẹ wo bí ìlú ti ń dàrú. Ìní pé tí n bá ń bẹ láyé màá pé mo wí tèmi. Ẹjá tó wo, ẹjá wo fọ́nrán eléyìí, ẹjá wo fọ́nrán eléyìí ká tẹ̀ wo ààfin ọ̀hún gan, ká wo ààfin ọ̀hún, ẹjá tó wo fọ́nrán eléyìí.
Ẹ rí pé ọba amúrẹ́gí ló ṣe. Bó ṣe rí nìyí tó ṣe wípé wọ́n sun ààfin náà, tọ́pọ̀ dúkìá tó sì bá lọ látara pé kí ni o, àjọba. Ó yẹ ẹ tó jẹ́ ká wá gbà, ẹ tó já wá gbà. Níjọ́ tí wọ́n jọba yìí, ẹ̀mí bọ́. Lọ́jọ́ wọ́n fẹ́ wààfin, ẹ̀mí tún bọ́. Aráàlú tá a fẹ́ jọba lórí rẹ̀ o, ṣẹ́tàn rẹ̀ là á fi ń lọ́lẹ̀ o. Ojú òpó tá a pè sí òfìgbà kan yí padà: 08023687432. Lẹ́ẹ̀kan sí, 08023687432. Iná ní òǹkà ẹ̀rọ tẹ́ fi pè, tẹ́ fi bá wa dá sí ètò. Iná lẹ́ẹ̀ fi pè o, tẹ́ fi bá wa dá sí ètò ní alẹ́ ti òní. Ojú kìíní ti pọ́n jù, ti pọ́n jù. Tẹ́ fi bá wa dá sí ètò nu. Tẹ́ bá fẹ́ pè sórí WhatsApp, ẹ pè sórí +234 +234 8023687432. Lẹ́ẹ̀kan sí, ẹnìkan ti wà ní ojú òpó. Ẹ jẹ́ n ṣe báyìí ká bàa lè gbọ́ra wa yanjú. Ẹ jẹ́ á lò báyìí, ẹ jẹ́ á lò báyìí ká bàa lè gbọ́ra wa yanjú, ká bàa lè gbọ́ra wa yanjú. Eléyìí dá o. Ẹnìkan ti wà ní ojú òpó. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Michael lórúkọ mi láti
Láti Ìkìrun.
Láti ìlú Ìkìrun.
À ń gbọ́ yín o, mò ń bọ̀ o. Ẹ jẹ́ á lo elérà pé lè o sí dáadáa.
Power on.
Mò ń bọ̀ o.
Line in.
Hello. À ń gbọ́ yín báyìí o, ọ̀yá.
Ẹni èyí tó ti ẹ̀sìn ní láàánú jù ni ẹni tí wọ́n pa lánàá.
Tó
tó náà tún jẹ́ ara ó jẹ́ ọmọ ọba. Wọ́n ní ọmọ ọba, wọ́n lé ọmọ ọba ló, wọ́n lọ́mọ ọba náà, wọ́n ló ní mú jàǹdùkú yóò sì rí bẹ́ẹ̀. Tó jẹ́ pé gan-an tán sọ gbogbo tọ́wọ́ pé wọ́n di ọlọ́pàá, èmi ò gbọ́ yẹn gbọ́ o.
Ẹni wọ́n pa ọmọ ọba kan ní àná.
Ọmọ ọba kan pa.
Láti inú ìdílé wo lọmọ ọba tí wọ́n pa ti wá?
Ìdílé Gbólẹ́rù ló ti wá.
Ìdílé Gbólẹ́rù ni ọmọ ọba tí wọ́n pa Gbólẹ́rù. Ṣé ẹ mọ orúkọ rẹ̀?
Lúkú Ọmọlá mọ orúkọ rẹ̀.
Kí lorúkọ rẹ̀?
Lúkú Lukman Ọmọlá.
Lukman ni orúkọ ọmọ ọlá.
Bẹ́ẹ̀ni.
Ni ọmọ ọba tí wọ́n pa.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n ti pa kí wọ́n tó sun ààfin ni àbí lẹ́yìn ìgbà wọ́n pa tán ni wọ́n sun ààfin?
Ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ti pa kó tó di pé wọ́n sun ààfin. Ní táwọn kan wá ń sọ, ní tí Onífádé gẹ́gẹ́ báwa ti kà á, ní tí Onífádé sọ ni wípé òun náà gbébọn lọ́wọ́, ó kéde tí ó fi fèsì àwọn ọlọ́pàá kó ń di àwọn ọlọ́pàá mẹ́ta. Ìgbà tó dẹ̀ pa tán, àwọn òbí yẹn lára rẹ̀. Débi pé bóyá ó ń di ọlọ́pàá mẹ́ta kó tó di pé wọ́n mú un náà balẹ̀.
Sáwọn ọlọ́pàá ni wọ́n pa ni àbáwọn jàǹdùkú?
Ní tó Onífádé sọ ni pé ọlọ́pàá ló pa, tó dẹ̀ fi òun náà gbébọn lọ́wọ́ kó wá fi kojú àwọn ọlọ́pàá ni. Tó yìnbọn fún ọlọ́pàá ni, ó fi oúnjẹ ọlọ́pàá ni. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n kà tó sọ tó sọ.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run yóò dájọ́ àárín ìyá wa ti fà wọ́n lọ́rùn lọ́wọ́.
Ṣe pọ̀. Ẹ jẹ́ ká máa wo ohun tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sọ lórí ààfin tí wọ́n jó àti Ẹni tí wọ́n pa àti kí ni ọ̀rọ̀ tí kọmíṣánná ọlọ́pàá ti sọ tẹ́lẹ̀ yìí pé ọ̀gá àgbà ilé ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun pé tó ẹjọ́ ń bẹ nílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, ẹ jẹ́ á ṣe sùúrù kí ìdájọ́ wáyé. Fídíò yìí ń bẹ o, ẹ jẹ́ á ṣe sùúrù kí ìdájọ́ wáyé kó tó di pé a lọ sí ààfin. Ẹ kú alẹ́ o.
Hello, sir.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Bẹ́ẹ̀ni, ẹ kálẹ́ sà.
Ẹ kú alẹ́ o, ẹ kú alẹ́ o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n fi orúkọ bóra láti gbọ́. Ọmọ bíbí ìlú Ìkìrun ni mí.
À ń gbọ́ yín, ó dáa bẹ́ẹ̀.
Ok, mo fẹ́ tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà lẹ́nu.
Ẹ ṣé gan ni.
Sẹ́rí, ní tó kọ́kọ́ ń ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn tó wà nídìí ètò láti jọba ìjọba right now, current right now, ẹnìkan ṣoṣo, èmi tèmi ìlú mi gbé ìlú àjò ni mò ń gbé. Ṣùgbọ́n bí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ mú follow gan, kò síbi jáde sọ̀rọ̀ bá àwọn ìjọba yìí tí mi máa follow, mò ń follow ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ gbogbo wọn pátá bá ti yọ bàbá Isa kúrò, gbogbo àyókù náà, bàbá ni ọjọ́ sí mi o, ọmọ bíbí wọn ni mi, ọmọ ẹ̀jẹ̀ wọn tí mo jáde lábẹ́ wọn ni wọ́n mi láwọn yòókù o, ọ̀tá àlùwà ni wọ́n. Tá a bá ti yọ bàbá Isa kúrò, bàbá yẹn nìkan.
Wọ́n ní bàbá Ẹ̀sà náà ṣe àtìlẹ́yìn fún Dr. Adéyẹmí tí ò ṣe pé ìdílé wọn ló kàn.
Yes sir, níbẹ̀rẹ̀ tẹ́rí, níbẹ̀rẹ̀ tẹ́ bá follow ẹ̀ dáadáa, ẹ máa rí pé Dr. Adéyẹmí nìkan bàbá yẹn vote fún ní local government nígbà yẹn. But ìgbà tí vote bàbá ò wá káàdì, ẹ mọ̀ pé kò ní ìtumọ̀ láàrin àyókù. Bàbá yẹn wá ń gbìyànjú àti sọ fún wọn pé ẹni báyìí báyìí lọ, àwọn ìdílé báyìí ló kàn. Àwọn olóyè yẹn yóò
Lẹ́yìn ìgbà tí Dr. Adéyẹmí ti gbé èèyàn lọ́wọ́ láti gun kejì nílé ọba àrá ọwá, ìgbà tẹ́ni tó gbé lọ́wọ́ wá wọlé, ọwá ẹ̀sẹ̀ wá sọ ẹni búlò náà, ẹni búnú, ẹni bú là ń perú èèyàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, mo gbádùn yín sà. Sẹ́ni ibi tẹ́mi ń bọ̀ náà ni pé sẹ́ni gbogbo wọn, ọ̀tá àlùwà ni wọ́n.
That's it. Ẹ mẹ́jà fọwọ́ rẹ nìkankan lórí. Ṣe bẹ́ẹ̀ mi ló ti ń bọ̀ yà fi wọ́n sùn yìí, ìlú náà fararọ̀ yìí.
Ẹ jẹ́ sọ ọ̀kan mẹ́ta kan pé nípa ìlú wa. Yes sir. Ìlú wa lucky tó jẹ́ pé níbi tọ́lọ́ ń fanu gbàlúwàdé, ẹ lọ ṣe research lé lórí. Kò sí ìlú tí máa ń súnmọ́ capital tí máa ń tóbi. Ìkírun làkọ́kọ́. Ní Áfíríkà gangan, kì í ṣẹlẹ̀ Yorùbá nìkan o, ìgbé Áfíríkà. Ìkírun kan ní àrùn aráàánú gbà ní. Kò sí ìlú tó súnmọ́ capital tó tóbi, kò possible. Ìkọ́ wọn ka ìlú márùn-ún sí capital ká tó gbé nǹkan gidi síbẹ̀ ni. A ní institution kankan. Bọ́ ń ta ní Kírun tó develop Kírun, nǹkan mẹ́ta ni. Àkọ́kọ́, a wà lóríta kẹ́ tó cross sọ́fà, Ìkírun lẹ́gbà kọjá. Kẹ́ tó lọ ìlà, Ìkírun lẹ́gbà kọjá. Kẹ́ tó lọ gbé mi lọ́wọ́ rẹ̀ sí Ìkírun lẹ́gbà kọjá. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, àwa ní railway station nígbà kan. Tẹ́wá ní railway station yẹn, ọ̀nà okun bàbá àti tèmi ló wà. Pz ní nǹkan kan, àwọn iléeṣẹ́ ńláńlá gbà yẹn, wọ́n ní warehouse níbẹ̀ tí wọ́n fi ń já ọjà. Ó gbọ́dọ̀ tó lọ sí.
Iná tí ń bọ̀ láti Kánjí ṣẹ́ṣẹ̀ ṣe Ìkírun lọ́dọ̀ yín lọ balẹ̀ sí ni.
Yóò dáa fún yín. Gbogbo ọjà tí máa lọ sọ́nà Èkìtì, tí lọ sọ́nà Oǹdó, yóò balẹ̀ Kírun kó tó di pé wọ́n distribute gbogbo ọjà yẹn síbẹ̀. Ẹ̀yin náà wo ni tọ́lá ṣe fún adébẹ̀ yẹn. Àwọn bàbá yìí wọ́n jẹ́ àǹfààní oore yẹn o. Ìgbà táwọn á dìde báyìí ní ìsìn tó yẹ kán wá bí wà lọ. Tẹ́wá rí nínú àwọn èèyàn tó ń gbé Kírun, nínú 100% wọn, àwọn 95% ní Kírun tí wọn ò bá lọ ọjà, kán lọ ṣọ́ọ̀pù, wọ́n lọ oko, wọn ò ní jẹun.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ àgbẹ̀ ni.
Lọ láti fi jà àwọn àbíjẹ bàbá yìí.
Ìkírun àgùnbẹ́ onílẹ̀ obì.
Wọ́n pè sáńtẹ̀lì owó tí wọ́n báyìí. Wọ́n à lè sí ṣọ́ọ̀bù, wọ́n à lè nájà, wọ́n à lè ṣe kankan nítorí self interest àwọn people yìí. Ọlọ́dẹ máa da alálẹ̀ kìrún máa bí wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ ṣé gan ni.
Ẹ wo, ẹ ṣé gan o.
Ẹ ṣé pọ̀.
Ikú òní pàǹtà yóò wá ní gbọ́ fún yín lágbára Ọlọ́run, ẹ̀mí máa gùn.
Àṣẹ o. Àṣẹ o.
Lọ́dẹ tàn mọ́lẹ̀ tí òkùnkùn ìlú Kírun ni. Ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀. Ìkàlà pípù yẹn, bàbá bàbá tó bí mi lọ́mọ wà nù wọn.
Àṣẹ o.
Fún mi ele Ọlọ́run dẹ̀ dá láàrin wọn fún Johnson yẹn bí wọ́n gbin tó dá lẹ́lẹ̀ fáwọn àtàǹbọ̀ lẹ́yìn.
Ẹ ṣé gan ni.
Ire owó dáhùn sà.
Ẹ ṣé pọ̀. Inú èyí bàbá ṣe gbọ́ ọmọ yín nù wọ́n lẹ́ẹ̀gbìn tó dá lẹ̀ torí tẹ́ ẹ̀ jẹ́ alájẹbánu ẹ̀sùn òtẹ́ẹ̀lì rí wọ́n lọ káàmpù yín. Èèṣà ẹ̀rí pẹ́ni náà fẹ́ máa yin èèṣà mọ́ ní èèṣà wo nígbà tí Dr. Adéyẹmí Adébádéyẹmọ ni tó ń ṣe àtìlẹ́yìn fún tí ò lè lọ tí ò wọlé mọ́, ọwọ́ ẹsẹ̀ wá fẹ́ padà ìgbà yìí láàárọ̀, ìgbà yìí láàárọ̀, ìgbà yìí láàárọ̀. Kódà Kódà àti ẹ̀ ronú, ṣé rò pé téèyàn bá jọba láyé yóò jọba nínú sàárè ni? Tí wọ́n bá kó egun òkú jáde, á mọ wátà lórí ẹ̀ ní ànímọ́tẹ́ńtọ́ jẹ́. Wọ́n á balẹ̀ ayé jẹ́. Bọ́ ọ bá jẹ éṣà láyé, sọ jẹ éṣà nínú sàárè. Bí mo bá jọmọ Ìkìrun láyé, ṣé ń jọmọ Ìkìrun lọ́nu sàárè àbí máa jẹ lọ́run? Ká wá bayé jẹ́, ká bọ̀nà jẹ́ torí tiwa. Ẹ wo ibi tó ti bẹ̀rẹ̀. Ibi tá a bá ti lè sòótọ́, táwọn àgbààgbà bá ti lódodo, bílùú bá torí àwọn àgbà bàjẹ́, àìmọ̀ wàá wù wọn nu. Àwọn mẹ́fà náà tẹ́ tó láwọn ń ṣe ṣèbí torí pé owó tí wọ́n ń fún tí dókítà ń fún ẹ́sà kò dọ́dọ̀ yín ẹni Musadek fi pẹ́yìn náà mọ́ra. Ẹ jẹ́ ẹnìkan ti wà lójú òpó, ẹ jẹ́ ń gbé pè, ẹ jẹ́ ń gbé pè. Ẹ kú alẹ́ o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ṣé rí? Hello. Hello.
Ẹ ló à ń gbọ́ yín, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Ẹ ṣe gbọ́, ṣe rí ìjọba náà kó tó di pé wọ́n jẹ fọwọ́ sí pé ẹni báyìí náà fẹ́ yàn sí ọba. Ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ó yẹ káwọn náà rò pẹ̀lú gbogbo ẹjọ́ tó wà lẹ̀ tó di pé wọ́n yan Gbọ̀ngàn gẹ́gẹ́ bí ọba. Torí wípé nígbà tí àwọn afọbajẹ yòókù gan, wọ́n ti tú àṣírí ara wọn gbọ́dọ̀ lórí ilé ìfẹ́ tẹ́lẹ̀ pé nígbà tí ọba kú báyìí, pé nígbà tí sọ fáwọn pé káwọn ọmọ àwọn tó lẹ́nu ìwé káwọn ọmọ gbowó lọ́wọ́. Ó ti ẹ̀ yẹ kí ó pé nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bá ti dìbò sí nínú ìdílé ọba àwọn ará yẹn pé nígbà tó fẹ́ dìbò yan ọba ń bẹ̀. Àwọn gbólẹ́rù náà lọ́wọ́ tó lọ́wọ́ gbogbo Yorùbá ìjọ wo wọ́n fún wọn nílùú ìlú kan lọ́wọ́ Yorùbá ìjọ mélòó ló kù ìjọ fún wọn níwèé.
Bẹ́ẹ̀. Àríwèé tẹ́ bá sì ríwèé tíjọba ìbílẹ̀ bá sọ pé àwọn fún Gbólẹ́rù níwèé, ẹ̀já rí, ẹ̀já rí. Tó bá gbà àwọn ti fún wọn níwèé o, ìwé tá a fún wọn ní pé kí wọ́n mọ́ ọmọ oyè wá o, ẹ jẹ́ ká rí o, ẹ jẹ́ ká rí ìwé náà. Ìtàn Yorùbá ní ètò lórí ìṣẹ̀lẹ̀ sísun ààfin àti ìṣekúpani tó ṣẹlẹ̀ ní ìlú Ìkìrun ní àná òde. Ó sì ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ oṣù yìí ni wàhálà ti ń bẹ̀rẹ̀. Tá a bá gbàgbé, mo wà ní ìlú Ìpàpó ní Òkè Ògùn léyìí tó ṣe pé mo jáde, mo sì pariwo nígbà náà, mo fẹ́ fún tó o pé kájèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Mo bẹ gbogbo àwọn tínú ń bí kíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ó sì gbégbèsè, ṣùgbọ́n a rí wípé ọ̀sàpá kan jàmọ́. Òkè ẹ̀rọ tẹ́ fi pè tẹ́ fi bá a dá sétò ní 08023687432. Iná ẹ̀ lẹ́ẹ̀fi pè tẹ́ fi bá wa dá sí ètò. Ẹ sì lè pè mí sórí WhatsApp lórí +2348023687432 lórí ìṣẹ̀lẹ̀ ìlú Ìkìrun iná ẹ̀ ní o. Lórí ìṣẹ̀lẹ̀ Ìkìrun, Ọpẹ́yẹmí alẹ́ láti sọ 08023687432. Iná ẹ̀ ní òǹkẹ̀rọ tí ẹ fi pè. Ẹ mo rò pé àti pin ẹ̀ sí kọ̀ wá jáde ńbẹ̀ ni, àti pin ẹ̀ síta tẹ́lẹ̀ táwọn tó ní pé ká tó drop ẹ̀, àti pin ẹ̀
ẹ fi pè. Ẹ mo rò pé àti pin
ẹ̀ ó ti wà ń bẹ̀, ó ní bó sì dúró, ó dúró te pé níbi tèmi sì ń rí ni, tí mo sì ń rí. Ẹ jẹ́ ká ẹjẹ́ tọ́tọ́ bá wa tó gbé síbẹ̀ ńgbà náà bẹ̀ tó dúró te pé o tèmi ń rí níbí lókè ẹ̀rọ tí a fi pè tá fi bá wa dá sí ètò lórí ẹlòmíì ti pè. Ẹ kú alẹ́ o. Ẹ ti wọlé o. Ẹ kú alẹ́ o, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Ó ti rí i pé ká má dárúkọ báyìí, à ń gbọ́ yín o.
Sẹ́ni iṣu ọ̀rọ̀ kan.
Ẹ bá wa gbóhùn sókè, kíní yóò fọhùn sókè dáadáa, àbí sọ́dọ̀ wa ń bí wa ni.
Iṣu ọ̀rọ̀ kan. Sẹ́ni àwọn àgbààgbà tí ò dáa tí a ń ya olórí burúkú àní ẹ̀ ń dàtọ̀ wọn láàmú.
Àwọn àgbààgbà tí ò dáa.
Àwọn tí wọ́n pera wọn ní gúúsù wọn lókè wọn àgbà ní ń dá wàhálà lórí. Oyè kan ilé ọba ìjọba àkádé, àwọn àgbààgbà iná ẹ̀ dandandan wọn lọ bá Adéyẹmí wa. Àwọn Adéyẹmí ní ẹkú kalẹ̀ lẹ̀ ní ẹlọ bẹ́ẹ̀ pọ̀jù. Ẹlọ.
Mò ń gbọ́ yín o.
Àwọn Adéyẹmí ní ẹkú kalẹ̀ ní ẹlọ bẹ́ẹ̀ pọ̀jù tí ìgbẹ́jọ́ ti dájọ́. Kò sẹ́ni tó wà tó wọn tí òun tí wọ́n kalẹ̀ lọ. Ọlọ́run ló kà sí, Ọlọ́run ló yí gbogbo ètò ilé ayé Ayé dákẹ̀rọ ọlọ́pàá bá dáyé bí ayé tiẹ̀ náà.
Tó Ọlọ́run bá wa tó Ìkìrun làwọn ọmọ wí báyìí. Ẹ ṣé gan ni o. Ọlọ́run bá wa tó Ìkìrun lẹ́ẹ̀mọ́ gbọ́ lẹ́nu ààrẹ Lájí Abbas. Gómìnà wa Oyètọ́lá, ọ̀rọ̀ délẹ̀ ó kàn yín. Bá tẹ̀ pariwo náà, ọjọ́ 3 àbí mélòó náà ló kù. Òní náà ó kọ̀ lábáyé, ó ti délẹ̀ bá ti sú nìsín náà, ilẹ̀ tẹ̀ tí ilẹ̀ náà kọ́ ló ti sú, ó kù ọ̀la ìjà gbé pè. Ẹ kú alẹ́ o.
Ẹ̀lẹ́ kalẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi ni láti ìlú Ìkìrun.
Orúkọ yín ni láti ìlú Ìkìrun, à ń gbọ́ yín.
Ọpẹ́yẹmí láti ìlú Ìkìrun.
Ókè, Ọpẹ́yẹmí láti ìlú Ìkìrun, ẹ bá wa dá sétò.
Bẹ́ẹ̀ni ta. Ẹ ṣé gan, inú mi dùn pẹ̀lú gbà. Ní tó ṣẹlẹ̀ ni pé mo ní láti tan ìtẹ̀ sáwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Láti ìgbà tó ìbẹ̀rẹ̀, bàbá Ẹ̀sà ní wàhálà tó igi wọ́rọ́kọ́ àti tó kò sí sílẹ̀. Nítorí pé tí wàá ti tí bàbá Ẹ̀sà lọ gbà pọ̀, gbogbo ọ̀rọ̀ yóò bá ti gbígbà. Gbogbo ọmọ ìlú mọ ẹni tó lẹ́tọ̀ọ́ sí láti jẹ ọba. Wípé bólẹ́wù ní ọba yìí látàrí bàbá bàbá wa ọba Adéyẹmí ìjọba láti tò lẹ́yìn Adéyẹmí kan Adédèjì, lẹ́yìn Adédèjì ló kọ gbogbo.
Bẹ́ẹ̀ ni, a ti ṣàlàyé ẹ̀ síwájú.
Bẹ́ẹ̀ni ta. Nítorí pé bàbá Adéyẹmí wọ́n jẹ́ èèyàn bí láti everybody mọ̀ báwọn tó lè fi sífẹ̀ẹ́ àti pé dáadáa tí bàbá ṣe fún sà ló fi dáadáa fún dáadáa fa gbogbo wàhálà tó wà ìlú tábòsí láti ti wà lórí ìjọba kò lè lọ ìlú lọ sókè.
Bẹ́ẹ̀ ni.
Àwa gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìkìrun kò síbi táwa lè dé bí àgbàdo àbá wà sí wọ́n bá kàn sọ̀rọ̀ sí wa pé á bá ìlú àwọn ọkùnrin lè sọ̀rọ̀ yóò sì dá ló máa jẹ́ fún nítorí pàbò sí táwọn àgbàlagbà àwọn àgbà ló ó máa ń jẹ́ òun àti pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà á bàbá wa ni wọ́n o, ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lè wọ́n. Àmọ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan nígbà tán fẹ́ di gómìnà mọ́tò ọdẹ ọdẹ, ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó ṣe á àgbọ̀dọ̀ sọ̀rọ̀ nítorí ọ̀kan tá a sọ wọ́n ṣe tí ò dáa.
Ẹ ṣé gan ni. Torí ojú òpó nǹkan ò fi bẹ́ẹ̀ tọ́ dáadáa. Báyọ̀ tá a bá fẹ́ pẹ̀lú já máa pè sórí WhatsApp. Ó dà pé tí WhatsApp máa ń tọ́ dáadáa. Tí WhatsApp máa ń tọ́ dáadáa, ó máa ń tọ́ dáadáa. Àwọn tá a bá fẹ́ pè, a lè pè sórí WhatsApp, ó máa ń tọ́ dáadáa. Tí WhatsApp ó máa ń tọ́. Ẹja pè sí, ẹja pè síbẹ̀, ẹja pè síbẹ̀. Lẹ́ẹ̀kan sí òkè ẹ̀rọ tẹ́ fi pè tẹ́ fi bá wa dá ṣètò ní 08023687432. Lórí ọ̀rọ̀ ìlú Ìkìrun iná ni a sì wà. Bá a ṣe ń bá bọ̀ láti àná lórí ọ̀rọ̀ ìlú Ìkìrun iná ni a sì wà. Ẹnìkan ti wà ní ojú òpó. Ẹ kú alẹ́ o.
Ẹ̀lú ẹ̀ka tẹ̀lé mo ń pè pàtó láti sọ̀rọ̀.
À ń gbọ́ yín.
Ní àná, gẹ́gẹ́ bí táwa gbọ́ nínú ọ̀rọ̀ ni wọ́n ní pé àwọn kan ni wọ́n dá àwọn DSS láti wá sí ìlú kan láti wá sílẹ̀kùn sí fún ọmọ oṣù tuntun, ọmọ ilé ọba àrà àkájú ìkan náà gẹ́gẹ́ láti wọnú ààfin.
Àwọn DSS ò sì mọ̀ pé ẹjọ́ ń bẹ ní appeal court àbí?
Bá.
Àwọn DSS wọn ò sì mọ̀ pé ẹjọ́ ń bẹ ní appeal court.
Mi ò mọ̀ bóyá wọ́n mọ̀ bóyá wọn mọ̀ àmọ́. So àbòsí tó wà ń bẹ̀ nítorí gómìnà wa ń lọ lọ́tùnla, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe wípé àwọn tó mọ̀ bọ́ ọlọ́mọdé bí ò dáa. Tí gómìnà bá ti lọ tán, ọjọ́ òun ní fẹ́ ṣe fún wọn mọ́ ló fà kó dábàá bí nǹkan ṣe àti bẹ́lọ̀ ọlọ́mọ fún wọn ṣe nítorí àwọn òfin ìbàjẹ́.
Ẹ ṣé gan ni.
Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Ọlámilékan láti
Láti
Ìkìrun.
Láti Ìkìrun, ẹ bá wa dá sétò.
Ṣé ẹ rí Ọlọ́run tó láyé tó lọ́run tó bá lọ́wọ́ sí ọ̀rọ̀ ìlú? Ṣé ẹ gbọ́ mi sà?
Ẹ kú òǹbí tẹ́ ẹ̀ ń gbọ́ kábàá lè gbọ́ yín dáadáa, etí ò gbéjì o.
Ókè, ṣé ti gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín o.
Ṣé àwọn èèyàn dá ló kọ ní Kìrun náà ló ń bá Kìrun jẹ́? Torí wípé kí ni nǹkan tó fẹ́ ṣe yìí, ìbànújẹ́ ọjọ́ iwájú ni. Ìdílé tó bá kànga lu ọba kò gbá jẹ ọba wọn. Tí ẹni yìí bá fi agídí di ọba yìí, tó bá kúrò mẹ́, ànúdà wàhálà lọ́dún ní ọdún mìíràn ẹ ló máa dá sílẹ̀. Olùdí Onífádé tó ń gba wá gbígbé yìí lórí ọ̀rọ̀ yìí, kí nìkan tó fẹ́ gbà níbẹ̀ tó ń kó àwọn jàǹdùkú bá ti kírun táwọn ìsẹ̀yìn àwọn ẹ̀? Because tókun bá jẹ lọ bó jẹ bọ̀.
Ẹ ṣé gan ni.
Kọ́sì rántí báwọn náà di táyé.
Ẹ ṣé pọ̀, ẹ já máa ṣe kánkànkán torí àwọn ẹlòmíì. Ẹ kú alẹ́ o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Hello.
Ẹ kú alẹ́. Ẹ àwa tá a bá ń pè, kájọ kájọ, ẹ já máa kúrò níbi n tá a fi ń gbọ́ wa ká bàa lè gbọ́ wa dáadáa. Mo kẹrọ tá a fi pè tá a fi dá sí ètò náà ní 08023687432. Àwa tá a bá sì ti pè é, já máa fún àwọn ẹlòmíì ní àǹfààní káwọn náà bá lè ráyè pè. Kì í sí pé ká tó pè ká tó wá máa tó pè. Yorùbá ní pé ẹnìkan kì í jẹ kílẹ̀ ọ́ fẹ̀. Jẹ́ ẹjọ́ ẹjá máa fún àwọn ẹlòmíì ní ààyè kí àwọn náà lè ráyè pè wọlé. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ bàbá o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Àti Ìkìrun ni mo ti ń pè o.
Àti Ìkìrun ni ẹ ti ń pè, bá wa dá sí ètò.
Ọlọ́run jẹ́ kí ẹ pẹ́ fún wa o.
Àṣẹ o, àṣẹ o.
Ń wo ọ̀rọ̀ yín, mò ń wò ó láìpẹ́ lèmi ń wò ó. Ṣé ń gbọ́ mi bàbá?
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Ọmọ ìdílé Gbólẹ́rù ni èmi.
Ìdílé Gbólẹ́rù tí ó yẹ kí ọba tọ́ba kàn tó yẹ kẹ́ ẹ fa ọmọ oyè lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ́mọ oyè tí ẹ lè filẹ̀ ni.
Alọ́mọ oyè tá a lè filẹ̀.
Kí ló wá dé tẹ̀yìn ìdílé Gbólẹ́rù fi ń sára yín ládàá tẹ̀ ń géra yín lórí tájájọ́ fi wá sọ pé kí wọ́n gbóyè fólé yín?
Kò sí ẹnìkankan tó lè sọ pé òun rí àdá lọ́wọ́ ọmọ Gbólẹ́rù kankan. Àbó òun rí ìbọn ní ọwọ́ wa, kò sí ẹnìkankan tó lè sọ bẹ́ẹ̀.
Kí ló dé tá a fi wá fún kí ló wá fa ìdájọ́ tí adájọ́ Fálọlá dá o?
Torí pé ìdájọ́ tí Fálọlá dá ni pé àwọn tí wọ́n jẹ́ aṣíwájú ìlú, ìdílé kẹ́kẹ́ kí oyè yóò lọ náà ló padà lọ yìí. Ẹnikẹ́ni fẹ́ kó jẹ wọlé náà ni ò padà jẹ wọlé. Ìgbẹ̀yìn àbùsí tí wọ́n ṣe ló fà wàhálà láàrin ìlú. Ìgbẹ̀yìn àbùsí tí wọ́n ṣe ló fa wàhálà láàrin ìlú. Ìwé táwa tẹ̀lé ní Al-Qur'ani. Al-Qur'ani sọ pé wàlá tàbí sọ́ọ̀lì ní àyíká kàsára. Al-Qur'ani ní alábòsí ò ní jèrè. Ìdílé Gbólẹ́rù gangan lóye kan nílùú Ìkìrun.
Lóye kàn.
Wọ́n sì ní ọmọ òye tí wọ́n kó kalẹ̀ fún gbogbo afọbajẹ pátá àtàwọn mẹ́fà ẹ̀sìn tó dájú gbogbo apátápátá ìwé ọmọ òye Gbólẹ́rù ń bẹ lọ́wọ́. Ṣùgbọ́n tí kálukú wọn ò jẹ ni ò jẹ́ kí wọ́n gbọ́n.
Ǹjẹ́ gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ wá láti ìdílé Gbólẹ́rù, ǹjẹ́ ìjọba ìbílẹ̀ wo ni Ìkìrun wà?
Ìfẹ́lódùn.
Ìfẹ́lódùn, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn. Ìfẹ́lódùn. Ǹjẹ́ ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn fìgbà kan pè yín pé tó ìwé nì o, ẹ mọ́ ọmọ oyè wá o?
Bẹ́ẹ̀ ni, wọ́n kọ ìwé sí wa láti pilẹ̀. Tá lọ rèé, bẹ́ẹ̀ ni tá lọ sípàdé pẹ̀lú wọn. Àtẹ̀tún lọ sí local government, á lọ sípàdé. Àmọ́ wọn ò kọ ìwé sí wa gangan pé nígbà tí ẹ kí wọ́n kọ̀wé sí wa, ibùmíì ni wọ́n mú ìwé lọ. Wọn à kọ̀wé sí wa gangan, ìwé tí ẹ kó wọ́n fi lé wa lọ́wọ́ pé ẹ̀yin lọ́mọ òye kan, wọn à fi lé wa lọ́wọ́.
Ibo wọn wá mú lọ o?
Wọ́n mú lọ nílé ọba àrá.
Wọ́n bá yí orúkọ.
Bẹ́ẹ̀ ni ní bá yí orúkọ padà.
Nígbà tí gbogbo eléyìí lọ, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ gómìnà wa Oyètọ́lá, ǹjẹ́ wọ́n ti gbégbèsè kankan láàrin ẹ̀yin igun ìdílé mẹ́tẹ̀ẹ̀ta àbí ìdílé méjì tí jọ ń fà?
Oyètọ́lá. Wọn ò gbé ìgbésẹ̀ kankan lé wa lórí pàápàá rárá. Wọn ò gbé ìgbésẹ̀ pàápàá rárá lórí ẹ̀. Àwọn ìdílé ọba àrá tí wọ́n mú fọ́ọ̀mù lọ ọbẹ̀, ibẹ̀ náà ni wọ́n dájú kọ. Wọ́n pa àwa gbólẹ́rù tí ẹ̀tọ́ wá kàn, wọ́n pa wá tìdí.
Kí ló wáá fa ti Lukman Ọmọọlá, ọmọ ilé Gbólẹ́rù tí wọ́n pa lánàá? Wọ́n ní ó gbé ìbọn lọ́wọ́, ló bá bẹ̀rẹ̀ sí ní yín gàgàgàgàgà ẹ̀ ní wàáfin.
Bàbá kò gbé nǹkan kan lọ́wọ́. Àná la kàkà dédé rí àwọn ọlọ́pàá láàrin ìlú àti àwọn àmọ̀tẹ́kùn.
Ọlọ́pàá àti àmọ̀tẹ́kùn.
Àwọn ni wọ́n wá sí Kẹ̀rún lánàá. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ìwọ̀n àti ìlọ́tán.
Wọ́n sì wà ń bẹ̀.
Ní Kẹ̀rún bí wọ́n ti bẹ́ẹ̀ ni wọ́n sì wà ń bẹ̀. Lánàá ni a kàkà dédé rí wọn ní Kẹ̀rún tí wọ́n fẹ́ já géètì. Àwọn ìdílé ọba tí ń dà lúlù yìí, wọ́n kó babaláwo wá lánàá, wọ́n kó àwọn onífá wá lánàá.
Nígbà wọ́n fẹ́ fi ba wà àfikún okú tẹ̀yìn náà so máa fi jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ já géètì wọlé. Òní ni wọ́n tẹ̀ já géètì ẹlẹ́ẹ̀kejì. Òní ni wọ́n tẹ̀ já géètì ẹlẹ́ẹ̀kejì. Àwọn ọlọ́pàá jẹ́jẹ́ kan báwọn aráàlú làwọn aráàlú náà fi ṣègbésẹ̀ pé àní ilé tó bá fẹ́ bá tó bá lọ ẹ̀dá ìlú wáyé.
Kí ló ààfin tí wọ́n sun lánàá?
Nǹkan tó ṣẹlẹ̀ nu.
Kí ló dé tí ẹ̀yin gbólẹ̀ rú tẹ́ ẹ fi dáná sun ààfin? Ṣé kọ́ bọ́ mọ́ bàá lè wọlé?
Rárá o, gbólẹ́rù kọ́ ló dáná sun ààfin o.
Tàwa ló dáná sun
Àwọn ọlọ́pàá tí wọ́n ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn lẹ tí àga tí wọ́n lẹ bọ́ǹbù, wọ́n lẹ gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n dáná sun ààfin o, gbólẹ́rù kọ́ o.
Kì í ṣe gbólẹ́rù ló dáná sun ààfin. Àwọn ọlọ́pàá.
Gbólẹ́rù kọ́, ẹ má gbólẹ́rù ní ẹni kú mẹ́rin wá.
Ẹ ṣe.
Bẹ́ẹ̀ torí pé gbogbo tọ́lọ́wọ́ bá ti fẹ́.
Níbi tí ọ̀rọ̀ ń lọ báyìí, ọba tó fẹ́ wọ ààfin lánàá tí aráàlú ọgbà ìjọ ti wá ráàfin wọ̀.
Kò ráàfin wọ àwọn òṣèlú gbọ́ bẹ́ẹ̀, kó ráàfin wọ̀.
Tí ráàfin wọ̀. Ẹ ṣe, ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ tí ṣe mẹ́rin sọ̀rọ̀ yìí, mo wo ààfin lọ́ọ̀kan bí mo ṣe mẹ́rin sọ̀rọ̀ yìí, èmi wo ààfin lọ́ọ̀kan.
Bó wá ní lónìí, bó ní ìlú Ìkìrun lónìí, ṣé rògbòdìyàn?
Kò sí nǹkan kan lẹ́yìn àwọn ọlọ́pàá tí wọ́n wà láàrin ìlú tí wọ́n ń lu àwọn aráàlú ní àlùgbà ni wọ́n ń lu àwọn aráàlú, wọ́n dẹ̀ tún já ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù tí wọ́n ń kó ọtí tí wọ́n ń jẹ oúnjẹ olóúnjẹ láwọn ọlọ́pàá yẹn lọ kó wa.
Ọlọ́pàá ń já ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ ni.
Láìláì, ọlọ́pàá sì á máa já ṣọ́ọ̀bù. Ayé fóònù làwà.
Ẹ̀rí wà, ẹ̀rí wà.
Ẹ fi fídíò rẹ̀ sọwọ́ sí wa kí gbogbo àgbáyé ó bá wa rí.
Ọ̀dà mo ti gbọ́.
Ẹ bá ti fi fídíò Ẹ bá ti fi fídíò ẹ̀ sọwọ́, gbogbo àgbáyé ó rí.
Yóò sì kẹ́yìn lára bẹ́ẹ̀.
Ìjọ ọ̀gá àgbà ọlọ́pàá pátá l'Àbújá, ààrẹ orílẹ̀-èdè wọ́n rí, gbogbo àgbáyé náà ní ọba rí pé tó àtòrí àwọn ò lè rò ó, èmi ìgbà nígbà ọlọ́pàá wà máa já ṣọ́ọ̀bù, wọ́n bá máa kọ́ tí ọlọ́tí. Àbáwọ̀ èèyàn tí inú wọn dùn fún bí ọlọ́pàá ṣe ń ran ìlú lọ́wọ́ ni wọ́n kọ́ tí fọlọ́pàá pé ẹ gbà o, ẹ má fi bí ìlú ẹ má fi ìlú ilé ẹ má jẹ́ wọ́n fọ̀lù mọ́ wa lórí o. Àwọn ìdílé méjì wọ́n fẹ́ bàlú jẹ́ o. Ṣé èsà wọn? À ń gbọ́ yín o. Ẹ̀wọ̀n àwọn ò gbọ́ wa dáadáa mọ́nú. Mo rò pé náà ni a tún gbọ́. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè láti Ìkìrun ni wọ́n ti ń pè. Láti Ìkìrun ni wọ́n ti ń pè. Àìfagídí joyè, àìfagídí jọba, àìfagídí joyè, àìfagídí jọba. Bílùú ò bá ti fẹ́ ọ lóyè, fìlú lẹ̀, fìlú lẹ̀. Ọba tá a fẹ́ jẹ tẹ́mi ti ń bọ́. Ẹ kú alẹ́ o. Ẹ kúrò níbi tẹ́ ẹ fi ń wò wá. Ó ń wọ ẹ kú, ẹ kúrò níbi tẹ́ ẹ ti ń wò wá.
Hello.
À ń gbọ́ yín, ẹ kúrò níbi tẹ́ ẹ ti ń wò wá o. Ẹ kú alẹ́ o.
Hello, ẹ káalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Adéyẹmí Kazeem láti Ìkìrun.
Láti ìlú Ìkìrun, ẹ bá wa dá sétò.
Àwọn àgbègbè méjì òbí.
Tó.
Ọ̀rọ̀ tí ẹni tó pè wọlé nìkan sọ, òtítọ́ ọ̀rọ̀ ló sọ.
Bó ṣe rí nù.
Wọ́n ti sọ ìlú sínú hílà hílo. Kọ́nà kó gbà wá nílùú Ìkìrun ni.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ ni, ìdílé tó kàn rẹ̀, ìdílé Gbólẹ́rù ni.
Kò síyèméjì bẹ́ẹ̀, Gbólẹ́rù lọ́kàn.
Àìsóòótọ́ láti ilẹ̀ ìlẹ̀ dá wa lálẹ́ lẹ̀ tọ́rọ̀ fi bó ti rí, kọ́nà kó ṣàánú wa.
Àṣẹ o.
Gómìnà àtàwọn èèyàn rẹ̀ náà, ọlá pé wọ́n ti kò fèlú bọ́ dáadáa gbogbo ẹrú. Ló jẹ́ kọ́rọ̀ di rúkèrúdò o. Wọ́n sì tún kọ lẹ́tà fún gbogbo àwọn adájọ́, kọ lẹ́tà, àwọn lọ́ọ̀yà kọ lẹ́tà pé ẹjọ́ wà ní kóòtù, ìfẹ́ inú wọn ni wọ́n ṣe o.
Ìbámu aláṣẹ wa nu, aláṣẹ tiwa nu nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò sì gbọ́dọ̀ kó lè sì gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀ torí ìlú Ìkìrun, ìlú àtẹ̀lú ìṣẹ̀ǹbáyé ni. Ọlọ́run ṣàánú wa.
Àṣẹ o. Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀. Tó. Mo kí yín o, gbogbo ọmọ Ìkìrun. Ẹnì tí rápálá wọlé, ẹ kú alẹ́ o.
Hello.
Ẹ kú alẹ́, ẹ ti wọlé o.
Ẹ kálẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Láti Ìkìrun ní, mi ò lè dárúkọ mi, ẹ jọ̀ọ́ sà.
Àti mọ̀, àti mọ̀, ẹ má dàá kọ yín o. Yes ma, ẹ má dàá kọ yín mà o. Ó yá, bá wa dá sétò.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, àwa ìyá lọ́jà kò já lóúnjẹ jẹ, gbogbo ọjà tá a rà náà ti jó bàjẹ́. Kán dákun bá a káwọn tí wọ́n kó sí gbòòrò tí ò já lóúnjẹ jẹ, kán bá a kó wọn kó nílùú o. Kán má fara ni wá o, wọ́n fara ni wá o.
Ìlú ò tí ì rọgbọ, wọn ò lè tí ì kó àwọn ọlọ́pàá kó ń lu. Ẹ mọ̀ pé mi kan ti bọ́ lánàá, wọ́n sì ti sun ààfin.
Kó wọn ò já lóúnjẹ jẹ, kán dákun bá kán bá wọn náà àbáyọ tuntun ráwòrán náà níta àti jẹ ju pé ká délé iṣẹ́ wa ká jẹ lọ.
Tó iná ní ilé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń gbọ́. Wọ́n wọ ẹ́kò níbi tí ẹ wà, àmọ́ ọ̀rọ̀ yìí tẹ́ ẹ sọ, gbogbo ìlú náà ló ti gbọ́. Ọ̀pọ̀ ìtọ́ àwọn ìyálọ́jà yẹn tó bá wọn nù, ṣùgbọ́n síbẹ̀ náà ó léwu, ó léwu nígbà ìlú ọ̀bá rọgbọ tí a sì la fẹ́ lọ tajà, ẹ bá di pé ó bá tó dàrú ńkọ́. Bẹ́ẹ̀ sì lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ní ọjà náà, ọjà míì ń bẹ tó ṣe yípo owó wọn fi rà á tí ò lè lò ju ọjọ́ kan, ọjọ́ méjì lọ, tí wọn bá ti tà ń jọ́ náà yọ bàjẹ́. Àwọn aláta ni, àwọn onígbà ni, àwọn aláwo ni, àmọye àwọn ọjà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. A sì rọ àwa òṣìṣẹ́ aláàbò, wọ́n fi ẹ̀sùn kàn wáyé pé wọ́n ní wọ́n ń já àwọn ìsọ̀. Àwọn ọ̀gbàgbọ́, ẹ jẹ́ ká mójútó àmì dáadáa. Àwọn tí òṣìṣẹ́ aláàbò bá rí mú pé wọ́n ń já ìsọ̀, ẹ ya àwòrán wọn o lẹ́yìn òṣìṣẹ́ aláàbò, ká mọ̀ nípa àmúmú lómù, kẹsì fi wọ́n kàtà kún fojú kàtà òfin. Ẹ kú alẹ́ o. Ẹnìkan ti wà lójú òpó, ẹ ti wọlé o.
Hello, bàbá.
Ẹ kú alẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Hello. Hello.
Tẹ́ ẹ bá gbọ́ wa, jẹ́ kẹ́lòmíì wọlé. Ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Ẹ̀sà àti ìlú Èkó ni mo ti ń pè ó, mo forúkọ bo ra mi láti níta.
Sọmọ Ìkìrun lẹ́yìn náà ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ Ìkìrun ni mo ti pè tẹ́lẹ̀ gan.
Ẹ fọkọ̀ búra.
Èmi náà wà nínú ẹni tó pèsè kejì lórí ètò yìí, mo ń fọkàn bá ń lọ́bọ̀.
Ọyẹ bá wa dá sí.
Ẹ̀sà tẹ́ bá rí àlàyé tí mo ṣe lórí kọ́ọ̀lù mi síwájú tẹ́lẹ̀, kẹ́rí pé ẹni tó pè wọlé láìpẹ́, kẹ́rí pé tí mo sọ náà ni wọ́n sọ jáde lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ jẹ́ ti bí mi lọ́mọ, ibi téèyàn bá gbé tó jáde primary school, secondary school, tó fi lọ pólì náà lágbègbè bẹ̀ dàgbà. Ẹ̀yin náà wo iye ọmọ tó tí màá tọ́ àti àwọn ìrírí àti tí màá mọ̀ nípa àlùsẹ́ ti bí nǹkan ti bí ìyá mi, bí bàbá mi. Ebi ń ti ń pa àwọn èèyàn wa, bí wọn ò dọ́jà, bí wọn ò lọ sí ṣọ́ọ̀bù, bí wọn ò lóko. Sẹ́rí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo mẹ́sẹ̀ yẹn, àwọn èèyàn wa ò lè survive. Nínú àwọn tí ń gbélu Kìrun àtàrà Kìrun báyìí, 95% wọn, ìrìn àjò tí wọ́n rìn láti jẹ láti mu nìyẹn. Ẹ jọ̀ọ́, mo nígbà pé àwọn tó bá súnmọ́ commissioner of police wọn máa gbọ́.
Ọ̀ gómìnà tí ń bọ̀ wá báyìí nìsín gbàṣẹ gbọ́ pé léyìí di wọ́n ti fẹ́ lẹ́sìn tó góòmù ni wọ́n wà báyìí. Wọ́n dákun bó ṣe bá wa dá bóyá kẹjẹ kọ́kọ́ suspend ọ̀rọ̀ sọ́bò sọba báyìí náà kí ìlú padà sí bó ṣe kó wà, kí àlàáfíà ìjọba káwọn èèyàn wá lè jẹ mọ́ ọ mu. Ọrọ̀ ajé orílẹ̀-èdè kan ti dẹnu kọlẹ̀ ká tó wá wí local area environment ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn kán dákun dábọ̀ wọ́n tó wọn nájà wọn.
Ẹ ṣe ẹ jẹ́ Torí pápápá, torí àsìkò. Àwa tá a bá pẹ̀ ẹja máa kó nbí tá a fi ń wò wá, ẹja máa kó nbí tá a fi ń wò wá. Bí bẹ́ẹ̀ kọ́, yọ ọmọ èpè ọmọ ẹja o. Ẹ kú alẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Láti ìlú Kẹrù láti fi àlejò wa.
Tó àwa náà tún pẹ́ ní dárúkọ ọ̀sọ̀wọ́ àwọn àkìrun, à ń gbọ́ yín o.
Ẹgbẹ́ bàbá. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àṣẹ
Àwọn olóyè kẹrù gan. Àwọn olóyè kẹrù gangan, àwọn kan wà lálẹ́ ilẹ̀.
Àwọn náà ni àwọn lè kó ẹ̀dá bí ìlú bá torí àwọn àgbààgbà bàjá ìmọ̀ wàá wù ni.
Wọ́n ti gba owó lọ́wọ́ Dr. Adéyẹmí.
Bẹ́ẹ̀ àmọ́ wọ́n gbà, wọ́n jẹ, wọ́n jàlù bọ́sà.
Bàbá yẹn pàgẹ́gẹ́ ló gbowó. Àwọn olóyè yòókù gangan. Babaláwo jẹun ju bàbá yẹn dá wà lálẹ́. Sẹkẹ́ríàtì ni wọ́n ti lọ ṣe káńgàrú ní wàá fi ìbò di ọ̀rọ̀ yẹn ọba. Wọ́n nígbà tó wá dé kí wọ́n dé sẹkẹ́ríàtì, wọ́n pe lórí káò, wọ́n pe lórí sípì mọ́, wọ́n pe gbogbo wọn àtàlájà ká, wọ́n ní kí wọ́n fẹ́ bàbá ò sáyìn. Sọ́ọ̀dì báyìí, wọ́n wá da ìlú rú lẹ́yìn kì í ṣe ìdílé tó kàn. Ìmọ̀ ọlọ́pàá gidi pé ọba lé lórí. Lẹ́yìn òbá fẹ̀yẹ̀ ní ìlú, lẹ́yìn sọ pàtàkì ìjọba ni.
Ẹ ṣé gan ni. Ẹja tó fẹ́ lómi láǹfààní, ẹ ti make point yìí. Ẹ kú alẹ́ o, ẹ kú alẹ́ o, ẹ kú alẹ́ o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Hello.
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o.
Hello, ẹ kálẹ́.
Ẹ kú alẹ́ o.
Láti kàn ni.
Ìkìrun náà, ẹ bá wa dá sétò. Orúkọ yín àti orúkọ yín.
Ẹ ọ̀rọ̀ ọba kan sọ ọba kan. Iṣẹ́ kò bá bẹ́tà láti fún ìkànnì ní àlàáfíà àti ilé ìgbésẹ̀ àti ilé gbólẹ́rú àti ilé tí ó jòyè sùn. Wọ́n kàn dẹ́wọ̀n méjèèjì, wọ́n wá ilé tó bá dẹ̀ sí wọn kó fi joyè.
Wọn ò lè kàn
Kò bá bẹ́tà àlàáfíà tó bá sì yẹ àlàáfíà òsì sí kẹrù wò.
À ń gbọ́ yín. Ẹ ṣé gan ni. Wọn ò lè condemn ilé tó lẹ́tọ̀ọ́ sí láti joyè. Àbòsí ni ká mú kúò. Wọn ò lè condemn ilé tó lẹ́tọ̀ọ́ sí láti joyè. Àjẹ́ kò sódàjọ́ òdodo náà lọ. Ìyẹn tí ń ṣe bí ilé ẹja bá wí ká sì fi kí wọ́n fi ojú kàtà òfin. Ìdílé tó lẹ́tọ̀ọ́ sóyè lóyè ọ́ lọ. Ẹ kú alẹ́ o.
Hello.
Ayẹ ti wọlé o, ẹ ti wọlé o, ẹ ti wọlé. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o. Ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́ o.
Ẹ kalẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Láti Ìkìrun ni àdúgbò.
Ẹ bá wa dá sétò.
Ẹ ní ọ̀rọ̀ tí ẹnìkan sọ lẹ́ẹ̀kan pé wọ́n jalè kò sí lọ níbẹ̀, kò tọ́ ni. Ìmọ̀ tí wọ́n yìnbọn lánàá, èèyàn kan wà tó ń ta ọ̀kadà níbẹ̀, wọ́n kọ̀ ọ̀kadà yẹn náà kó lọ. Tí wọ́n dẹ̀ ló ń ta ọ̀kadà mi ládàá, náà yí ọ̀kadà mi níbọn.
Àwọn wo ló ń kọ̀kadà lọ?
Láwọn tó wá lánàá yẹn gangan, láwọn tó wá síbẹ̀ lánàá, tó wá síbẹ̀ lánàá.
Ta ló?
Àwọn DSS tí wọ́n sábà ká sọ̀tọ̀ lọ́rùn. Tó ní pé gbọ́mọ gbọ́mọ ni wọ́n. Wà àwọn yóò ṣe DSS, wọ́n dẹ̀ sí ọlọ́pàá.
Wọ́n kàn kaṣọ sí wọn lọ́rùn ni.
Wọ́n kàn ká sọ sí wọn lọ́rùn.
Àwọn ni bàbá tí wọ́n pè tẹ́ sọ yí pé àwọn ọlọ́pàá yí pé wọ́n ń já ṣọ́ọ̀bù, pé wọ́n káṣọ ọlọ́pàá sí wọn lọ́rùn àtàṣọ DSS.
Wọ́n ká sọ sí wọn lọ́rùn ni. Wọ́n lọ ká sọ sí àjà lọ́rùn. Wọ́n gbé babaláwo sínú mọ́tò. Gbogbo ìdílé wọn, gbogbo ẹ̀ lárí. Ọ̀kadà ọlọ́kadà àwọn ti kó lọ.
Ẹ ṣé gan ni. Bóyá ká gba ìpè ká fi kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Sunday lórúkọ mi nílùú kan.
Sunday láti ìlú Ìkìrun, ẹ bá wa dá sétò.
Yes, sir. Ọlọ́run bá lọ́ra nínú wa.
Àṣẹ ò bóyá ẹ ohun yóò lo òkè àbí òǹkà ẹ̀rọ tẹ fi ń pè wá ló lọlẹ̀.
Ṣé ń gbọ́ mi dáadáa báyìí?
Àti ń gbọ́ yín díẹ̀ díẹ̀.
Yes, sir. So àkọ́kọ́ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé bàbá wa Onífádé, wọ́n ní bàbá Isa ní kí àwọn múra kan ìdílé Gbólẹ́rù pé bàbá wa Adéyẹmí làwọn fẹ́ fi jọba. Àkọ́kọ́ èmi lè sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Nítorí pé bàbá Isa ò ní agbára àti gbé oyè kúrò nílé Gbólẹ́rù láti gbé lọ sí ọba àrà. Àwọn Onífádé náà ni wọ́n ní ẹni tó ní agbára ìjọba láàrin wọn tí í ṣe Musa Jẹ́ẹ̀kì. Àwọn ni wọ́n mọ bí wọ́n ṣe rin ìrìn àjò tí wọ́n fi gbé kinní kúrò ní ilé Gbólẹ́rù tó kàn tí wọ́n fi gbé lọ sí ìdílé ọba àrà. Látàrí pé àwọn ti parí gbogbo iṣẹ́ wọn, wọ́n ti perfect plan wọn ni wọ́n fi kó afọbajẹ mẹ́fà kúrò nínú ìlú, wọ́n kó wọn lọ sóṣogbo.
Wọ́n lọ ń gbádùn.
Bàbá.
À ń gbọ́ yín.
Hello.
Gbogbo àgbáyé ń gbọ́ yín o, gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Now, bàbá Isa sì tún sọ lórí àwọn ètò tí wọ́n ṣe wípé wọn ò sọ fún àwọn wípé wọ́n lọ dìbò ní local government ní lọ́jọ́ yẹn. Ìgbà tí bàbá Isa débẹ̀, gẹ́gẹ́ bí bàbá Isa ti sọ, tí ò sì sẹ́ni tó dá wọn, wọ́n ní wọ́n kó àwọn afọbajẹ mẹ́fẹ̀ẹ̀fà dé lẹ́ẹ̀kan náà. Wọ́n ti prógráàmù lórí Fresh FM, wọ́n sì béèrè lọ bàbá Onífádé pé ṣé lóòótọ́ ni wọ́n kó àwọn afọbajẹ mẹ́fẹ̀ẹ̀fà dé lẹ́ẹ̀kan náà. Bàbá Onífádé ní àwọn ò ní sọ nítorí pé láwọn ò sí nílé, àwọn tẹ̀sẹ̀ dé lọ́jọ́ yẹn. So definitely àwọn Onífádé tí wọ́n ní backup ìjọba, àwọn ni wọ́n gbé kinní kúrò níbi tó wà. And then tí kì í bá ṣe wípé Onífádé ní mission lórí ọ̀rọ̀ yìí tí wọ́n ti lè jù bẹ́ẹ̀ wọ́n ní àti gbogbo tó ṣẹlẹ̀ lánàá. Torí tó ṣẹlẹ̀ lánàá, ó lọ́wọ́ alága ọ̀kan àwọn tó jẹ́ local government chairman Ìfẹ́lódùn omi nínú. Àwọn ni wọ́n kọ́ ọlọ́pàá wa.
Kí lorúkọ alága ìjọba ìbílẹ̀ yẹn tẹ́ ẹ dárúkọ fún wa?
Kàmọ́rù ọ̀kan làwọn.
Kàmọ́rù ọ̀kan làwọn.
Làwọn Kàmọ́rùdín.
Kàmọ́rùdín ọ̀kan làwọn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àwọn alága ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn.
Ẹ ṣé gan ni.
Wọ́n kó SARS wá, ọlọ́pàá wá. Àwọn míì wà nínú wọn tí kì í sọlọ́pàá torí àwọn tó fi àwọn bojú wà nínú àwọn tó wá lánàá.
Ẹgbẹ́ jàǹdùkú, àwọn jàǹdùkú olóṣèlú náà kọ aṣọ wọ.
Bẹ́ẹ̀ ni, àwọn tó fi àwọn bojú wọ́n wà nínú wọn. Ọlọ́pàá ò lè dà wọ́n bojú. Babaláwo wọ́n gbé babaláwo dání.
Ẹ mọ̀ pé ń bọ̀ dídí pé wàá fẹ́ kó o kú, àwọn náà gbọ́dọ̀ bá babaláwo tí ó ṣètùtù wá.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá ní àwọn jàǹdùkú aráàlú ló ń bá wọn jà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo wá ra nǹkan lọ́jà, mo ṣe déédéé àsìkò yẹn. Wọ́n pe supermarket kan ní Rima. Bàbá wa àtàrà Adégòkè lóde nìkan àtiwájú Rima náà ti bẹ̀rẹ̀ ìbọn yínyìn kan tó di ọjà ọba. Àtiwájú Rima ni wọ́n ti yìn ìbọn bọ̀ lọ́jà. Kò í ṣe wípé bóyá àwọn ọmọ ìlú lọ attack wọn níbi tí wọ́n ti ń renovate ààfin, torí bàbá Onífádé ní pé wọ́n lọ attack wọn níbi tí wọ́n ti ń renovate ààfin. Ààfin tó wà ní títì pa, bó ni wọ́n ti ń renovate? Kò possible kan renovate ààfin tó wà ní títì pa.
Tí kọmíṣánná ọlọ́pàá sì ti wá tó sọ yí pé ìgbà tí ilé appeal court bá dájọ́.
Oní kọmíṣánná ọlọ́pàá wa, wọ́n ní pé tá appeal court bá dájọ́ ní kálukú wọn mọ fèètì ẹ̀. Wọ àwọn ṣe nǹkan tí wọ́n ṣe látàrí wípé wọ́n mọ̀ pé bóyá Tóyètọ́lá bá kúrò lórí ìjọba, ó ṣeé ṣe kí omi ó tẹ̀yìn wọ̀ pé àwọn lẹ́nu torí wọn ò lò.
Sọmi ò ti bá ìtì bẹ́ẹ̀lẹ̀ ní ìsìn omi kò ti bá iwájú bọ ẹ̀wọ̀ gbé lẹ́nu. Sọ ọba arẹ ní jẹ tìlú ń dàrú. Ọba àṣẹ̀ṣẹ̀ kẹsẹ̀ kan bodò ọ̀ní ń fà á. Ṣé wàá rínu? Ṣé ta lórí àwọn wo la fẹ́ jọba lé lórí? Ṣé lórí kìlù ọ̀ dàrú náà ni?
And then
Ẹni tí ó lóun fẹ́ jọba yìí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ṣáfù oṣù 6 yìí, Ìkìrun mo gbé títí títí dòní ní èkó náà kìrun oṣù 6 yìí. Tá a bá sì yẹ ọjọ́ orí mi 50 sókè, ẹni tí wọ́n gbé lọ́wọ́ kò ní good record.
Kò ní àkọọ́lẹ̀ rẹ̀.
Kò lákọọ́lẹ̀ rẹ̀. Àwọn tó tún wá gbé dání kò lákọọ́lẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tó gbé lọ́wọ́ lákọọ́lẹ̀ rẹ̀. Ló tọ̀rọ̀ ìlú ní ká mọ́ sọ̀rọ̀ Yorùbá ní sàn án láàárín ajé ní máa mú ní pẹ́kọ́rọ́.
Bẹ́ẹ̀ni.
Ìkìrun náà bí gbogbo wa sí, orísun gbogbo wa ni. Ọlọ́run ò ní tí ó bàjẹ́, torí tó bàjẹ́ kò sí kò ní ìta lè lọ.
Ọmọ ìdílé ọba abolẹ̀ yín ní Kìrun.
Ọlọ́lá jùlọ Alájí Isiaka Gbóyèga Oyètọ́lá lórí ọ̀rọ̀ yìí ò sí dáadáa.
Gómìnà wo sí dáadáa. Mo bí ní ìbéèrè kan o, mo lọ́mọ ọmọ ìdílé ọba wo lẹ́yìn ní Kìrun, ẹ̀yin tẹ́ bá wa sọ̀rọ̀, ìdílé ọba wo lẹ́yìn ti wá ní Kìrun? Ìdílé ọba wo lẹ ti wá ní Kìrun?
Hello.
Mo ní ìdílé ọba wo lẹ́yìn ní Kìrun?
Hello.
Hello, ṣé ń gbọ́ wa o?
Hello.
Àwa ń gbọ́ yín o.
Gbé Musa Dẹ́ẹ̀kì lọ́wọ́, Musa Dẹ́ẹ̀kì sì gbé ọ̀gbẹ́ni Fàǹdílà ìdání. Tù tí Musa Dẹ́ẹ̀kì ni ọ̀gbẹ́ni yìí ń sìn. Àwọn ẹni wọ́n dọ́gbọ́n bí wọ́n
Ẹ jẹ́ torí àsìkò àwọn èèyàn ti mọ̀ pé ààrẹ òpìtàn mi èyí fẹ́ lò ju wákàtí kan lọ, tó bá wá pẹ́ ju wákàtí kan ààbọ̀. Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Ẹ̀yin ọ̀dọ́ Ìkìrun, ẹ̀yin òṣìṣẹ́ aláàbò tẹ́ wà ní Kìrun, pàápàá ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, bí wọ́n bá rán ni níṣẹ́ ẹrú, àwọn fi tọmọ jẹ́ o. Ẹ̀yin ọ̀dọ́ Ìkìrun, ẹ já bu ọ̀wọ̀ fún àwọn òṣìṣẹ́ aláàbò tí wọ́n ń ṣọ́ ìlú lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa kan àtàwọn míì, ọjà wa o, kinní kan wa o, bẹ́ẹ̀ mi bá ń bẹ láyé là ń nájà o. Níwọ̀n ìgbà tí ìlú ọ̀fararọ tí wọ́n sì kó àwọn òṣìṣẹ́ aláàbò lọ bẹ̀, ẹ jẹ́ ká ṣe sùúrù, ká pẹ̀tù síjà, ká sì tẹ̀lé tí kọmíṣánná ọlọ́pàá bá wa sọ yìí pé ẹ jẹ́ kí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ó dá ẹjọ́ náà. Bẹ́ẹ̀ wọ ààfin bí ẹ wọ ààfin, àwọn ò tí ì sọpọ̀ bá ní àwọn èyí sọ pé ẹ̀ sọba, àmọ́ ọ̀rọ̀ wà nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Bákan náà lórí gbogbo ohun tí ọmọ ìlú Ìkìrun ń fẹnu kò lé lórí, gbogbo àná làwọn gbogbo àwọn tó ń pè látàárọ̀, á rí i pé gbogbo wọn pátá àwọn afọbajẹ wọn ò ṣe dáa náà ni. Gbogbo wọn sọ pé ẹgbàdé fáládé náà ni. Tó bá rí bẹ́ẹ̀ tó, Ọlọ́run ní jẹ́ n fi ìrúgba ìbùkún láyé mi. Ipò tí wọ́n ó fún mi àbí tí wọ́n ó fún mi táyé ò ní yọ́nú sí, Ọlọ́run má jẹ́ n gbà, Ọlọ́run má jẹ́ yóò fi lọ̀ mí débi tẹ́mi gan tẹ̀wọ́ gbàgbàkúgbà. Ìlú Ìkìrun ò ní bàjẹ́. A ṣe léyìí láti da ìlú rú. A fẹ́ ká mọ bí ṣe ń rí nílẹ̀ Yorùbá, ká sì mọ̀ pọ̀ kan Ìkìrun lónìí nù. Ọ̀nkà àwọn míì náà lọ́wọ́lọ́wọ́. Èyí tẹ́ bá wà ní ipò àṣẹ ẹ kú òun bẹ́ẹ̀ o, àmọ́ tẹ́ bá dálẹ̀ iye ẹ̀mí tó bá bọ́, ẹ̀yin lọ́lọ́run ó bí, ẹ̀yin lọ́lọ́run ó bí. Bó o ṣe eré o, Ọlọ́run ó bí ọ́. Bó o ṣe eré, Ọlọ́run ó bí ọ́. Tó orúkọ tèmi ò fìgbà kan yí padà o. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, òbùrìbùrì dáná ẹ̀tàn síjù, dáná ẹ̀tàn sígbó. Èmi á máa wí pé ìtawó rojú irin lọ, torí pé lára ojúṣe tiwa ní tá a bá ń sọ ìtàn, àìfẹ́ kí tòun tún ara ẹ̀ sọ, kí tàn bú kó má ṣẹlẹ̀ lórí wa. Ìlú Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ òbí kò ní bàjẹ́ o, ìlú ẹnìkọ̀ọ̀kan wò ní bàjẹ́. Ẹ ṣé gan ni o, títí ìgbà tá a tún pàdé, èmi á máa wí pé ejò kò ní rọ́ọ̀lù wèrèpè láyè kó dúró. Ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Láàjì Abbas, Ìwọ pápá ìwọ nìkan asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò.